Ṣé kádà Abdullahi Al-Ilori àfáàgbà ni wọ́n, ọmọ kó sàlékún orí wọn. Àfáàgbà, wàláhì, ẹnìkan tó bá mọ̀ kí ó mọ̀ pé àfáàgbà ní ṣáà. Àmọ́ tó ti bẹ́, tá a bá ń kà, tá a ń kà, tá a bá ní ṣe Ádámù kí lọ́dọ̀ àfáà alágbàjì. Ṣé ní lọ́dọ̀ àwọn tí ṣe Ádámù ti ké ní Ádámù náà máa jì. Tẹ́ǹpé náà máa jí. Nígbà táwọn adé Kánò látó mọ̀ bí èsì náà máa jí. Ẹni tó dáa béèrè náà máa jì. Àwọn àfáà Kánò ní nígbà tẹ́ bá lè wájú àfáà yìí ní ìpínlẹ̀ ọmọ Libya ni. Àwọn kéwùlẹ̀ lágbáwá náà ni kéwù sí Ádámù fi dúró bá wọn. Wọ́n ti gbé kéwùlẹ̀ lágbáwá bá sí Ádámù lẹ́kọ̀ọ́. Ọlọ́run bá kẹ́sí Ádámù pé no, àwọn olùwọ̀ fún dáadáa, àmá gbé kéwùlẹ̀ lágbáwá wá. Sí Ádámù náà máa di ọmọ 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 Libya ni àwọn bàbá bàbá wa tiẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ náà sì kàbádà ṣe jára sí Nàájà. So, kí ló fẹ́ fàyọ̀ ń bẹ̀ wọ́n ni pé Muawiya ló rán Uqba bùnú Nafi. Ṣé Ádámù ti wá ní kẹ́kẹ́ Fátíà fún ìwọ òkè Fátíà mọ́ èpè ló mú. Bàbá ní òkè Fátíà. Ìwọ ọmọdé.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣe wípé gbogbo oore nínú gbogbo oore tó ṣe fún wa, èyí tó tóbi jù ń bẹ, òun kò ṣe wá mùsùlùmí. Bá a ṣe wá jẹ́ mùsùlùmí lónìí yìí, àwọn tọ́lọ́run ọba lò sábàbí tá a fi jẹ́ mùsùlùmí lónìí, wọn làwọn sàábé ànábì sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé a gbọ́dọ̀ gba ànábì sallallahu alaihi wasallam ní ìparí àwọn ànábì Ọlọ́run, pé òun lọ́lọ́run ọba rán sí wa, wípé kó sì tó dé, Ọlọ́run ọba fẹ̀kan ti ní káwọn ànábì Ọlọ́run tán wá bìfọ́ rẹ̀ kán sọ pé ń bọ̀. Àdúrà Ànábì Ibrahim alayhi salatu wasalam ó ní pé Rabbana wab'ath fihim rasulan minhum min anfusihim yatlu alayhim ayatika wa yu'allimuhum al-kitaba wal hikma wa yuzakkihim. Pé ìwọ Ọlọ́run ọba ò ní Mákà yìí, gbé dìde nínú wọn ẹni tí ó mọ̀ tó pé yóò ju ìjìṣẹ́ Ọlọ́run, tí ó kọ́ wọn ní Kùránì, tí ó kọ́ wọn ní Súnà, tí ó sì fọ̀ wọ́n mọ́. Tó ṣe pé láti ìgbà tánà Ibrahim ti ṣàdúrà náà, nígbà tánàbí dé, ànábì náà kọ̀ǹfàmọ̀ pé àná dáwàtú àbí Ibrahim. Àdúrà tí bàbá mi Ànábì Ibrahim ṣe èmi ni o. Bí gbogbo mùsùlùmí ṣe gbọdọ̀ mọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni mùsùlùmí ṣe gbọdọ̀ mọ̀ wípé Ọlọ́run ọba ti sọ báwọn sàábí ànábì àwọn náà wà pẹ̀lẹ́. Ìmọ̀ bóyá gbọ́ mi yé. Ṣàgbé ọ̀tọ̀ ní ká sọ wípé ànábì wa, àwọn kan sì pé ṣe àwọn kan bára wọn jẹ́ sàábé rẹ̀. Ọlọ́run ọba ti tún ròyìn àwọn tí wọ́n jẹ́ sàábé rẹ̀ náà papọ̀ mọ́ wíwá ẹ̀. So wọn ò tí ì iṣẹ́ kankan fọlọ́run ọba, tọ́lọ́run ọba ti túùsì wọn fáwọn tó jẹ́ sàábé rẹ̀. Point yìí wà very very important gbogbo mùsùlùmí. Níjọ́ tá a bá bira wa lónìí wípé lẹ́yìn kan bá dé tó ní ta ní so gbọ́lọ́ngbọ́ olóńgbọ́ lọ́ngbọ́. So bàbá jẹ́ kìí àmọ́ ń bẹ olóńgbà. So bàbá lè jẹ́ ń bẹ olóńgbà. So bàbá nàbí Isa nàbí Ọlọ́run ní olóńgbà. So bàbá nàbí Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run olóhùn ò gbà. Tó bá wúgbẹ̀ kí ló di? Ó di kèfèrí.
A ní kí ló dé tó fi gbà nábì Ìsá gbọ́, tó ló gbà nábì gbọ́? Ara tó fi gbọ́dọ̀ gbà gbọ́ ni bọ́lọ́run ọba fẹ̀ kan tí kánábì Ìsá sọ pé ànábì ń bọ̀. Ní tó bá fi lè gbà nábì Ìsá gbọ́, ó gbọ́dọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ tó sọ nípa pé ànábì Ọlọ́run ọba kan ń bọ̀ tí ó jẹ́ padà àwọn ànábì Ọlọ́run lẹ́yìn. Quran sọ fún Ànábì Ìsá sọ pé wọ́n mubashiran bi rasulin ya'ti min ba'di ismuhu Ahmad. Pé èmi ó máa fún yín ní ròdùnú pé òjíṣẹ́ kan bọ̀ wá lẹ́yìn mi tó kọ rẹ̀ ó jẹ́ Ahmad. Pé Ànábì Ìsá fẹ̀ kan ti fún wa ní ròdùnú pé ànábì ń bọ̀. Tó o bá gba Ànábì Ìsá gbọ́ lóòótọ́, ó yẹ kó o gbọ́rọ̀ rẹ̀ yìí gbọ́. Tó bá sì gbọ́rọ̀ rẹ̀ yìí gbọ́ kọ́ o gbọ́dọ̀ bàbá ànábì gbọ́. Tọ̀bọ́lọ̀ ṣe fánàbí sàṣálà ń bọ̀ ọ̀hún níjọ́ tọ́lọ́run ọbọ̀ sọ ọ́, ó lè sọ pé wà nù tíra àwọn tó wá sáwájú wa, ó sọ tàwọn sàbí ànábì náà bàbá. Ẹ dákun, pọ́ìntì yìí wà very very important wo mùsùlùmí. Kì í sọ̀rọ̀ wípé wọ́n kàn ní ànábì dé àsìlámù kan lẹ́gbẹ̀ẹ́. Èèyàn náà làwọn náà, Ọlọ́run ọba sọ fáwọn kan ni wọ́n wá pẹ̀lú ẹ̀. Bá a ṣe wá pàpá níbi sọ́lá sọ́lá ànábì Ọlọ́run ọba ní tá a gbọ́dọ̀ tẹ̀lé. In tó sọ ń pa àwọn tí ó wà pẹ̀lú ẹ̀yìn náà kọ́ a gbọ́dọ̀ bí ìfẹ́. Lọ́lọ́run ọba wí. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní Muhammadu Rasulullah. Muhammad òjíṣẹ́ Ọlọ́run. Fáàtì yẹn gbogbo mùsùlùmí mà. Òjíṣẹ́ Ọlọ́run. Anybody tí ó bá ti gbà kí ẹ ṣe mùsùlùmí. Ọlọ́run ní walladhina ma'ahu. Àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀, ashiddawu alal kuffar, wọ́n lè gbogbo lórí àwọn kèfèrí, ruhama'u bainahum, wọ́n máa ṣòkẹ́ láàrin ara wọn. Ọlọ́run bá sọ, Ọlọ́run wá ròyìn wọn, tarahum ruk'an sujjada. Wàhálà àwọn tó wà pẹ̀lú rẹ̀ yìí, wọ́n máa forí kalẹ̀ fọlọ́, wọ́n máa ṣe rùkú fọlọ́, wọ́n máa ṣe náfìlà fọlọ́. Yabtaghuna fadlan min Allahi wa ridwana. Àwọn tó bá wà pẹ̀lú ànábì yìí, ìyọ́nú Ọlọ́run ọba ni wọ́n máa wá. Ẹ dákun, ẹ máa nú Ọlọ́run ní sọ̀rọ̀ yìí o. Ìkẹ́ Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ni wọ́n ń wá. Bọ́lọ̀ bá sọ fún èèyàn ẹni tí ò tí délé ayé. Ẹ́ ti ń sọ kalẹ̀ pé àwọn èyí tó bá tún lè rí wọn pẹ̀lú ànábì, tó bá wọn náà ni wọ́n rẹ́sìn rẹ̀ ṣe mọ̀ wípé àwọn yóò ìkẹ́ Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ni wọ́n wá. Tó kí wọ́n input nǹkan míì pé nǹkan míì ni wọ́n wá. Ó parọ́ mọ́ Kùránì ni. Ọlọ́run wá ní kó fi lè mọ̀ wípé kì í ṣe pé gbàtán bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lòun tó pọ́n wọn lé. Dálíkà màsálùhùn ìtàn. Bá pèjúwe wọn ṣe wà nínú Tàwọ́rẹ́ta. Ìtumọ̀ ẹni pé Ọlọ́run bá ti sọ fánàbí Mùsá àtàwọn ìjọ rẹ̀ pé Muhammadu ó wà, àwọn sàábẹ̀ rẹ̀ ó sì rí báyìí. Ṣé Ọlọ́run kò tí parí ọ̀rọ̀ wọn kó tó sọ? Ọlọ́run bá ti parí ọ̀rọ̀ wọn kó tó sọ wípé àwọn àpèjúwe tó wí ìgbọ́n ṣe rí inú bọ́lá ṣe sọ̀rọ̀ wọn nù Tàwọ́rẹ́ta nù. Ó bí gbogbo àwọn tàbí pẹ̀lú ànábì sọ́lá sọ́lá ní sọ́lá ti sọ fún wọn. Àwọn tó jẹ́ Júù gan pé Muhammadu ó wà o, àwọn sàábé rẹ̀ báyìí ni wọ́n ṣe rí. Tọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ wá ni pé ànábì ti lọ báyìí, àwọn tó bá rẹ̀ sí ti lọ báyìí. Ṣé ẹ mọ̀ pé ń jọ́ tó bá fún yàn ní ròyìn tí ò bá ti ṣẹlẹ̀ rẹ̀ máa ń dáwùtù, àbí? Gbogbo aláfẹ́ àgbà pánàbì ti lọ wá, àbí? Àwọn sàábé náà ti lọ, àwọn òwò ni wálẹ̀ jìnnà máa wò. Àwọn ọ̀tọ̀ ní pé kí n sọ pé èèyàn Ọlọ́run bá sọ àbá àti màmá tó ṣẹlẹ̀, ìṣẹ́jì ti kọjá already. Tọ́ ó ṣe wá kọjá yìí, ó fi fáwọn tó wá pẹ̀lú rẹ̀ yẹn náà lọ́lọ́fẹ̀ kan sọ pé òun ti mọ̀ wọ́n lòun fi yàn wọ́n tì. Fáwọn àwọn náà làwọn wí. Àwọn wọ̀nyí lọ́rọ̀ ti sọ ń pa wọn nípa òré náà. Kí báyìí ó ṣe. Ṣé ẹ mọ̀ pé kò tí ì iṣẹ́ kankan tí wọ́n ń ṣe tọ́lọ́run ti ń sọ̀rọ̀ wọn kalẹ̀? Nítorí ìnípọ́lọ́run ọba ó ṣe ìsìtẹ̀fà ó chúùsì wọn ni. Bó ṣe chúùsì ànábì sàṣálà fún rìsálà rẹ̀ ló chúùsì àwọn sàábé rẹ̀ pé ẹ̀yin lẹ́jẹ̀ẹ́ sàábé rẹ̀ gbogbo fẹ́ yọnu sí i. Bẹ́ẹ̀ bá sì fẹ́ gbọ́ yé dáadáa. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ yé dáadáa, bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ̀ ọ́n. So bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ yé dáadáa, bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ̀ ọ́n.
Ìtẹ́yìn ó ṣe òun ni wípé kéèyàn wo nǹkan táwọn kèfèrí ń sọ. Wípé àwọn kèfèrí ń sọ wípé wọ́n sọ fáwọn mùmínì Kùránì pé wakadhalika fatanna ba'dahum bi ba'd liyaqulu marhaban bikum Dr. Sanusi Láfíàjì, marhaban bikum. So Ọlọ́run ní àfìtínà apá kan pẹ̀lú apá kan líyàkúlú káwọn kèfèrí sọ pé àháùláhì alladhina manna Allahu alayhim min baynina, ó yẹ fáwọn eléyìí lọ́lọ́run ọba choose lọ́sọ̀rọ̀ fún láàrin wa, ó yẹ fẹ́ ilẹ̀ jẹ́ mùsùlùmí, ó yẹ fẹ́ ilẹ̀ pẹ̀lú ní ìsálà. Ọlọ́run ní bóun ṣe ṣe yẹn, ṣe pé alaysa Allahu bi'alama bish-shakirin, ṣé kọ́lọ́run ọba tó chúùsà nábì kó tó chúùsà àwọn sàábé rẹ̀, ṣé kò fẹ́ kan mọ̀ báwọn kò mọ̀ àwọn tó ń ṣe pé tóun bá sóore fún wọn ó dúpẹ́? Òun ti mọ̀ báwọn ẹni yìí oore ń bẹ lára wọn ló fi dá wọn pàtàkì ànábì sallallahu alaihi wasallam. So bẹ́sìsì ilé ìsàkọ́kọ́ pé tá a bá ń sọ àwọn sàábé ànábì, kìí sàwọn tá à ń sọ wípé bóyá àwọn náà kàn bára wọn ń bẹ̀ ní Ọlọ́run ọba chúùsì wọn táwọn bẹ̀. Bẹ́ẹ̀ sì mọ̀ pé Ọlọ́run ọba chúùsì wọn, Ọlọ́run ọba máa ń challenge gbogbo wa pé tóun bá fẹ́ rẹ́sìn wọn ṣe, òun lè lu anybody. Tóun bá fẹ́ rẹ́sìn wọn ṣe, wọ́n sọ fún àwọn mùsùlùmí náà dọ́nà, ó ní yá ayọ́ lẹ́bí náà àmọ̀nù wọ́n yẹ kẹ́dà bí kún àǹjírí ẹni tó bá tọ́nù padà tó lóun ò sẹ̀sìn má ẹ dákun máa wá àyà yìí o, fàṣàwùfà yá ti lọ́hùn fi kọ́ mi. Ọlọ́run ó mú àwọn ìjọ kan wá tí ó fi rẹ̀ sí rẹ̀ ṣe. Bọ́lá bá máa ọjọ́ kan wá, Ọlọ́run fẹ́ sọ nǹkan méjì. Ẹ dákun lọ́wọ́ méjì ìdajì wa ni ẹ sọ bó ṣe káwa sọ̀rọ̀ yìí kẹwọ́ bọ́lọ̀ ṣe sọ. Òun bá àwọn ìjọ kan wá, àwọn ìjọ tọ́lọ́run bó mú wa, Ọlọ́run fẹ́ sọ nǹkan méjì pa wọn. Òun ó fẹ́ràn wọn, ó sì fẹ́ràn wọn. Bó bá ṣe yí pé iṣẹ́ wọn tí wọ́n ṣe lọ́lọ́run fẹ́ fi chúùsì wípé wọ́n fi tọ́ sípò, èwo ló yẹ kọ́lọ́run kọ́ tì síwájú pé mo fẹ́ rẹ̀sìn mi ṣe lẹ́yìn bá lẹ́yìn bá ṣe àwọn tí wàá rẹ̀ ṣe é ṣe. Tó bá ṣe pé iṣẹ́ ni wọn, iṣẹ́ wọn tó wọ́n ṣe lọ́ba fẹ́ kọ̀ǹsídà, nítorí ẹ̀kọ́ lọ́wọ́ kọ́ wí pé yuhibbuna, wọ́n ó fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run bá pípẹ́ fẹ́ràn mi, wọ́n á fi túnṣe Ọlọ́run ò gbé bẹ́ẹ̀. Òun ó máa wọn ìjọ kan yuhibbuhum, Ọlọ́run ọba yóò fẹ́ràn wọn. Ẹgbọ́n wọ́n yuhibbuna, àwọn náà wà fẹ́ràn Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run, àwọn Ọlọ́run fẹ́ sàlẹ̀ sà, wọn ò tí ì ṣe nǹkan kan fọ́lọ́run. Gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ kèfèrí lásìkò ànábì sàṣálà tó lọ́wọ́ mọ̀ pé mùsùlùmí ni wọ́n dìbò ìsàbí ànábì sàṣálà, Ọlọ́run bá ti kọ́ kalẹ̀ fóun fẹ́ràn wọn. Anybody nínú wọn tó bá fi lè kú òun bẹ́ẹ̀ tó jẹ́ sàbí ànábì kó ti wà lákọọ́lẹ̀ kọ́lọ́run bá fẹ́ràn rẹ̀ rẹ̀. Lọ́lọ́run fi sọ pé àwọn tó wọ́n lò yuhibbuhum, Ọlọ́run bó fẹ́ràn wá yuhibbuna, àwọn tó fẹ́ràn Ọlọ́run. Ó mì pé kò síṣẹ́ kankan tá ti kọ́kọ́ ṣe láti tọ́ sí. Ọlọ́run bá sàwọn lẹ́sà ó sì mọ̀ tí ó jẹ́ ẹ́ǹtì wọn ni. Òun lẹ́gbẹ̀ẹ́ gbàdúrà ànábì sára sọ́lá tàbí náà ṣe ni pé kí wọ́n márùn tó gba Islam, ànábì ní Allahumma a'izza Islam bí ahabbi rajulayni ilayk. Ọ̀kan nú àwọn ọkùnrin méjèèjì tí Ọlọ́run bá fẹ́ràn, òun ni kó lò kó jẹ́ kó fi hàn Islam sí. Ẹgbọ́n bí ahabbi rajulayn, ẹni tó bá fẹ́ràn jù. Tọ́wọ́ mí ìfẹ́ ní gbogbo ìgbà tí Umaru wà lórí kúfúrú, ó ti wà lákọọ́lẹ̀ ìgbọ́n náà bá fẹ́ràn Umaru yìí, yóò sì lò láti fi sẹ̀sì. Tó bá wọn sáájà lórí sórí, Ọlọ́run bá ti sọ̀rọ̀ wọn kalẹ̀ kọ́dà kó tó di pé wọ́n ṣiṣẹ́ kankan. Ìmọ̀ bóyá ń gbọ́ pọ́ǹtì yé. So now ẹni tọ́lọ́run bá sọ pé nísìn ẹni yìí ẹni ìyọnu ni kó tó ṣiṣẹ́, Ọlọ́run bá ti mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀, ó ti mọ ẹ́ǹjẹ̀ kó tó sọ, torí iṣẹ́ kọ́ ló fi mọ̀ wọ́n. Ẹ wo pọ́ǹtì yẹn dáadáa. Ó dàbí kéèyàn máa sọ ni wípé lágbájá yìí, táwọn sọ fún mi pé lágbájá yìí ọmọ àlùjánnà ni. Ó yẹ pé bàtà náà bí ń sọ ń gbà náà kọ́ ò kèfèrí. Ìtànàbí ń sọ òní pé pẹ̀lú tọ́lọ́wọ́n bá máa nú mọ́ rẹ̀ ẹ́ orí Ìsìlámù ni ó kù sí. Ẹ́ǹdì ni ànábì sọ báwọn. Ẹ́ǹdì náà lọ́lọ́run bá sọ pa àwọn sàábì ànábì tó bá sọ wípé òun Ọlọ́run fẹ́ràn wọn, Ọlọ́run bá yọ́nú sí wọn, wọn ò tí ì ṣiṣẹ́ kankan tọ́lọ́run bá ti sọ. Pọ́ìntì yẹn, ìbọ́lọ́run ọba bó ṣe tú sàábì náà ló ṣe tú àwọn sàábì rẹ̀, òun náà Abdullahi bin Mas'ud wá confirm.
Ó ní àwọn náà wúra wọn. Abdullahi sọ pé inna Allaha nadhara fi qulubil ibad. Ọlọ́run ọba inú àwọn ẹ̀dá tó dá, ó wo gbogbo ọkàn àwọn ẹ̀dá tó dá báyìí. Ọlọ́run ọba tó mọ gbogbo nǹkan tán, ó tó di pé incident ó ṣẹlẹ̀, ó wo gbogbo ọkàn àwọn ẹ̀dá tó dá. Fawajada qalba Muhammadin khayra qulubil ibadi fastafahu li nafsihi wabta'athahu bi risalatihi. Nígbà tó lọ́wọ́ wo gbogbo ọkàn àwọn ẹ̀dá tó dá tó wá pé ọkàn Ànábì òun ló lóore ju gbogbo ọkàn àwọn ẹ̀dá tó lọ́wọ́, wọ́n ni màá chúùsì fún pé kò tó ṣiṣẹ́ mi láì tí ì ṣiṣẹ́. Àbúrò sọ pé Ọlọ́run tú bá ọkàn ẹ nóòtù ọkàn ọkàn ẹ ṣé ẹ mọ̀ pé yẹn lè fi action kó mọ bí náà yẹn jẹ kí action tó dé lọ́lọ́run ti wú ọkàn. Ìbá ń sọ òun ni wípé gbogbo ẹni tí wọ́n padà sọ̀sọ́ kúrò sáwọn sàábí ànábì, kì í ṣe action wọn nìkan ló wò. Bó bá tẹ̀lé gbogbo action wọn kò jẹ́ Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ pé wọ́n ṣe action yìí, ó ti wọ ọkàn wọn pé àtàn bá ṣe wọn ò lè ní àti àtìlámù rú bẹ́ẹ̀ mistake ni àbí mi kàn báwọn eléyìí ní ti èèyàn dáadáa ni wọ́n lò ó fi choose báwọn nìkan jẹ́ sàábí ànábì. Àbúrò sùn ní Ọlọ́run wá choose ànábì fún ìṣe fún ìfúnri sáálà rẹ̀, fún iṣẹ́ rẹ̀, ó choose fúnra rẹ̀. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ṣe lè tán, thumma nadhara fi qulubil ibad. Ọlọ́run tún máa nábì jáde báwọn ó ti lórí iṣẹ́, ó tún wá tún àwọn ọkàn yẹn wò yìí pé nínú àwọn èyí tó tún ṣẹ́kù yìí, fawajada quluba ashabi Muhammadin khayra qulubil ibad ba'da qalbi Muhammad. Ó wá rí pé ọkàn àwọn sàábì ànábì náà ló tún dáa jù lẹ́yìn ìgbà tó rí tọkàn rí kankan o ẹ́ fastafahum faja'alahum wuzara ànábì. Ọwọ́ pé ẹ̀yin ni ẹ̀kọ́ ànábì mi. Tẹ lọ́rọ̀ tẹ ní tábìlì mọ̀ sísọ yìí ti Kùránì kọ̀ǹfàmù ẹ̀. Bọ́lá bá ti fẹ́ sọ pa àwọn sàábì ànábì, yóò sọ̀rọ̀ ọkàn. Bó bá ti fẹ́ sọ pa àwọn mùnáfìkì, yóò sọ̀rọ̀ ọkàn. Ìmọ̀wé gbọ́ bí àwọn èèyàn tó yẹ fẹ́ máa dà á, tó fẹ́ máa dà á papọ̀, tó bá mọ reality yìí ni wọ́n mọ̀ pé ó bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn sàábì ànábì, yóò sọ̀rọ̀ ọkàn. Bó bá fẹ́ sọ̀rọ̀ àwọn mùnáfìkì, yóò sọ̀rọ̀ ọkàn. Ẹgbọ́n tó gbà ń pa àwọn sàábì ànábì. Ọlọ́run ní àwọn sàábì ànábì yìí, laqad radiyallahu 'anil mu'minin. Ọlọ́run ọba yọ́nú sáwọn mùmìnì kágbà wà nábì gbọ́. Idh yubayi'unaka tahta ash-shajara. Nígbà tí wọ́n ń ṣe dé á pẹ̀lú wà nábì lábẹ́ igi. Shajaratu Ridwan. Fa'alima ma fi qulubihim. Ọlọ́run ọba wa mọ tó wà lọ́kàn wọn. Kò sáṣàn wọn. Kò sáṣàn wọn. Ó mọ tó wà lọ́kàn wọn pé àwọn eléyìí, àwọn dáadáa ni. Fa'anzala sakinata alayhi. Ó wá sọ ìfọ̀kànbalẹ̀ kalẹ̀ sọ́kàn. Ọlọ́run ọba mọ tí ó wà lọ́kàn wọn. Ọlọ́run. Bó ṣe sọ tàwọn tó wà lọ́kàn wọn yìí o. Ẹ wá wo tó sọ pa àwọn mùnáfìkì. Ọlọ́run mùnáfìkì tí wọn. Ẹ wá gbọ́ tó wí o. Wa idha qila lahum. Tá a bá sọ fún àwọn mùnáfìkì, Suratul Nisa, verse 61 to 63. Tá a bá sọ fún àwọn mùnáfìkì, ta'alaw ila ma anzala Allahu wa ila Rasul. Ẹ wá síbi nǹkan tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ àti tó yìí ṣàǹlẹ́bí ń tọ́ tó wọ́n sọ̀kalẹ̀ fún. Ra'ayta al-munafiqina yasudduna anka sududa. Wàhálà mùnáfìkì wọ́n tán èwe. Kò ní wá. Ẹ máa gbọ́ o. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba sọ gbogbo ẹ̀ tán, ní tó wá tẹ̀lé ni pé Ọlọ́run ní àyà kan tẹ̀lé ọ̀kínú wáyà náà. Ọlọ́run ní ẹ má dá wọn lóhùn tó láwọn tó rí táńtọ́ ìwé yẹn. Ulaika alladhina ya'lamu Allahu ma fi qulubihim. Àwọn wọ̀nyẹn Ọlọ́run bá máa tó wà lọ́kàn wọn. Ọlọ́run ọba tẹ̀ka máa tó wà lọ́kàn wọn. Ṣùgbọ́n torí pé òun òfin tó wà lọ́kàn wọn, ẹ̀yin ẹ máa make effort jí. Ẹ pè wọ́n bẹ́ẹ̀ síta àwọn yòókù náà. Ẹ ulaika alladhina mala ya'lamu Allahu ma fi qulubihim. Àwọn wọ̀nyẹn lọ́lọ́run ọba mọ tó wà lọ́kàn wọn. Fàárí ánúhú. Bẹ́ẹ̀ bá ti fà wọ́n tí wọ́n gbọ́, ẹgbẹ́ ojú kò fún ọ.
Wà ní bí wọ́n ẹ̀ṣẹ̀ wá sí fún wọn, wa qul lahum fi anfusihim qawlan baligha. Ẹ sọ fún wọn láàrin ara ọ̀rọ̀ tí ó wọ ọkàn wọn, bọ̀tọ̀ Ọlọ́run bá fẹ̀ kàn tó wà lọ́kàn wọn. Ẹgbọ́n, Ọlọ́run ló mọ tó wà lọ́kàn àwọn àkàn lòun fi yọ́nú sí wọn. Ó ní laqad radiya Allahu 'anil mu'minin. Ètò wà lọ́kàn wọn yẹn ni òun fi yọ́nú sí wọn. Ó láwọn mùnáfìkí náà kan ulaika alladhina ya'lamu Allahu ma fi qulubihim. Àwọn wọ̀nyẹn Ọlọ́run bá mọ tó wà lọ́kàn wọn. Ẹ dákun, ẹ máa gbọ́ tọ̀rọ̀ yìí dáadáa. Ọkàn yẹn òun ni ká fi mọ̀ pé táwọn bá gbé nísìnyí tó bá wà lọ́kàn bá lọ lọ́wọ́ ọba bá fi ń dìsáìdì. Bọ́lá bá ti sọ fún èèyàn bá tó wà lọ́kàn ni èèyàn fi àṣẹ èèyàn dìsáìdì mọ́. Ẹ́ èyí dá ṣe èèyàn nìkan. Ọlọ́run ọba tó rí ọkàn ní sọ̀rọ̀ báyìí. Ọlọ́run bá fẹ́ fi hàn wá pé àwọn tó wà pẹ̀lú ànábì àtàwọn mùnáfìkí yàtọ̀ ọ̀tọ̀. Kọ́dọ̀ Ọlọ́run sì mọ̀ wọ́n, kọ́dọ̀ àwọn mùmìnì náà sì mọ̀ wọ́n, kọ́dọ̀ ànábì náà mọ̀ wọ́n. Ọlọ́run níbi tẹ́ẹ̀tì mọ̀ bá àwọn mùnáfìkí bẹ̀ wọ́n ṣe rí. Ẹ máa gbọ́ o. Ọlọ́run ní wàmínà náà sọ́tù àǹkàbùs ń bẹnu àwọn èèyàn. Man yaqulu amanna billah. Tí wọ́n máa sọ pé àgbọ̀lọ́wọ́ ọba gbọ́. Sàbá wọn fẹ́ sọ yìí. Fa idha udhiya fillah. Bí sùtá bá kan nú ẹ̀sìn, ja'ala fitnata nas ka'adhabillah. Yóò ṣe fìtínà pé fìtínà táwọn èèyàn fìtínà yóò ṣe fi bọ́lá ọba ní bí àjẹun. Òun ọ̀fẹ́ fìtínà kankan. Ọlọ́wà ni wala in jaa nasrun min rabbik. Àmọ́ táwọn ṣe bá wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ẹ̀yin Mùsùlùmí ẹ̀ bá rárá sí lójú ogun. Láyàkú lúnà àwọn mùnáfíkí yóò wá sọ pé ẹgbọ́n inna kunna ma'akum. Àwa wá pẹ̀lú yìí tipẹ́tipẹ́. Wọ́ọ̀dù yìí kan sọ yìí, àwọn ìfẹ́ ìgbọ́n tọ́lọ̀ bá wí. Awa laysa Allahu bi'a'lama bima fi suduril alamin. Awa laysa Allahu bi'a'lama bima fi suduril alamin. Sọ́lọ́run ọbọ̀ wa mọ tó wà nígbà ya gbogbo ẹ̀dá tó dá ni. Ẹ̀gbọ́n, sọ́lọ́run ọbọ̀ wa mọ tó wà nígbà ya gbogbo ẹ̀dá tó dá ni. Pèsè ẹ̀rọ pé tẹ́ ń sọ lásán á nìkan ní bí jọ́ọ̀jì ni. Tí mo bá ní lágbájá yìí mo yọ́nú sí, kìí ṣáṣẹ̀ rẹ̀ nìkan ni mo yọ́nú sí, mo ti rọ́kàn rẹ̀ ọ̀rẹ́ kìí tó pé mo yọ́nú sí. Tó bá pé lágbájá yìí ó jẹ ìyà, ẹ́ òun lè tẹ̀yìn, tó bá kò lè tẹ èmi, ìdí mo mọ̀ kó wà lọ́kàn rẹ̀ mo sọ pé mo kó tọ́ síyà. Ọlọ́run ní ìjọ́ tí mùnáfìkì bá pé ámànà, tí sàábí ànábì náà sọ pé ámànà, tí mùnáfìkì bá lè tẹ ẹ̀yìn, kò lè tẹ̀mí. Awa laysa Allahu bi a'lama bima fi suduril alamin. Tọ́lá ọbọ̀ ọmọ tó wà nígbà yọ̀ ń kálukú ni. Ọlọ́ni òun mọ̀ Ọlọ́run àdúgbò tó wala ya'lamanna Allahu alladhina amanu wala ya'lamanna al-munafiqin. Ọlọ́run bó fi hàn yín, òun ti máa àwọn òun fi hàn yín, òun sọ fún àwọn eléyìí gbọ́lọ́ngbọ́, àwọn eléyìí mùnáfíkì wọn. Bọ́lọ̀ bá lọ́wọ́ ó bá fi hàn wá, òun sì mọ̀, òun lọ́hùn ní wá ń sọ pé laqad radiya Allahu anil mu'minin. Ọlọ́run ọba ti yọ́nú sáwọn mùmìnì. Ẹgbọ́n, òun yọ́nú sí wọn, tó bá yọ́nú sí wọn, yọ́nú sí wọn base lórí nǹkan tí ó wà lọ́kàn wọn. Mùnáfìkí náà tó náà fi jẹ́ mùnáfìkí ni pé in tó wà lọ́kàn rẹ̀ yàtọ̀ sí ohun tí sọ, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run déédéé ní Ọlọ́run bá rí mọ̀ gbogbo ẹ̀. So náà níjọ́ tí wọ́n bá wá ń ṣe mistake fún ní mùnáfìkí ẹnìkan, ẹni tọ́lọ́ bá fi lè pè ní mùmìnì ẹ́ lọ́dọ̀ rẹ̀ kò lè jẹ́ mùnáfìkí láíláí. Gbogbo action tó gbogbo kò lè ṣe. Ẹni tọ́lọ́ bá fi lè pè mùmìnì lọ́dọ̀ rẹ̀, gbogbo action tó kò lè ṣe kò lè jẹ́ mùnáfìkí. Ẹni tọ́lọ́ bá sì pè ní mùnáfìkí lọ́dọ̀ rẹ̀ tó gbogbo gbogbo action tó kò lè ṣe kò lè jẹ́ mùnáfìkí. Ọkàn ni Ọlọ́run ọba fi tú àwọn sàbí ànábì. Ọlọ́run sì demonstrate ẹ̀ lọ́nà tó pọ̀. Ẹ máa wo, ẹ jẹ́ fún wa ní example ogun méjì tánàbí ìjà àbí mẹ́ta. Tó ti bọ́lọ̀ kan fẹ́ fi demonstrate ni pé ó ti choose àwọn eléyìí. Òun sì fẹ́ yọ àwọn àpapọ̀ àmọ́ fóun náà fi hàn yín wípé òun choose wọn. Òun ti máa tó ṣe. Tá a bá sọ nísìnyí láàrin ara wa wípé tá a bá sọ nísìnyí láàrin ara wa pé nínú àwọn ogun táwọn ìsọ̀sọ́ là ń jà, ogun wo lèèyàn lọ tó gba yìí jù bẹ́ẹ̀ fi ní kójú náà sábẹ́ ànábì? Ogun Bádàrí. Àbí? Lógun Bádàrí, ẹ mọ̀ gbọ́ o, èèyàn lọ sógun bí gbogbo ilé ayé ṣe tó yìí, Tí gbogbo alẹ́ ayé bá bá èèyàn jà, gbogbo ilé ayé dákó gbogbo weapons wọn ní. Bọ́lá ń bá fi màláìkà ẹ̀yọ̀ kankan support ẹ̀yìn oníwèé. Àdúgbò ẹ̀kọ́ gbogbo ilé ayé táwọn bá yẹn já, bọ́lá ní tọ́ya màláìkà ẹ̀yọ̀ kan náà ní kó wá pẹ̀lú ẹ̀ oníwèé. Ẹgbọ́n ogun téèyàn wá lọ tọ́lọ́run wá lo màláìkà 5,000. Ẹ̀dá ogun wo làwọn já iṣẹ́ wọn ṣe? Ẹgbọ́n ogun téèyàn lọ tí màláìkà 5,000 participate ní sáìdì ibi tí wọ́n wá, iṣẹ́ wo ni wọ́n ṣe? Tọ̀ irú ogun tí màláìkà 5,000 participate yìí lọ́lọ́run fi fáwọn sábẹ́ ànẹ́bì lẹ́kọ́. Àmọ́ lọ́wọ́ ò sọ fún wọn tán tó kò lè. Ẹgbọ́n kò sọ fún wọn. Tó bá sọ fún wọn, mùnáfíkí náà lọ́rọ̀ ogun. Gbà sọ́ọ̀bà àrùn ilé yìí, àrùn ilé yìí. Ẹ ṣé màláìkà ń bọ̀? Ọlọ́run ọgbọ̀ sọ fún wọn torí ó fẹ́ pọ̀ wọn gbọ́n. Kò sí mùnáfíkí kan tó rí bí àtẹ́yìnbádà. Tọ̀ ẹ wá bẹ́ẹ̀ fáwọn tó wá àtẹ́ǹdì iṣẹ́ òun wọn sí. Ọlọ́run ọba jẹ́ kó hàn sí wọn wípé yóò lè. Mùnáfíkí ti wo pé ó fẹ́ jẹ́ kí mùnáfíkí máa yọra rẹ̀ náà nígbà àwọn òlélẹ̀ àlélẹ̀. Àwọn kan wá lọ bá ṣé bá tó bá àgbà lẹ́bí lọ. A sì rántí. Ẹ já lọ, kọ́lá bàbá kú sílẹ̀, Ọlọ́run kò ní kú sílẹ̀. Wọ́n wá lọ Ọlọ́run ọba wọn jagun tán. Yàtọ̀ fún Ọlọ́run ọba wọn jagun tán. Nínú àwọn ogun táwọn mùsùlùmí ti kó èrè ńláńlá, irú tán kó ní Bádàrí, ẹ́ kìí ṣe kékeré, àbí? Wọ́n wá kọ́rọ̀ ogun tó wá lóhun tó sọ fún ọ̀dọ́bà àlùjánnà. Táwọn tó mọ̀ fẹ́ ṣe lásán níbi tí màláìkà 5,000 ti wà bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní báwọn wọ̀nyí mo fẹ́ yọ àwọn kan kó. Àdébí Ọlọ́run bá fẹ́ set kìíní kan emotion tí ó jọ action tẹ́yìn náà lè jọ jẹ. Èmi ti mọ o. Èmi mọ̀ pé màláìkà ń bọ̀. Èmi mọ̀ pé wọn ò ní wí ni wọn. Mo mọ̀ pé wọ́n dàbí nọ́mbà kèfèrí bá kéré sí ti mùsùlùmí, àwọn nọ́mbà mùsùlùmí bá kéré sí kèfèrí, mùsùlùmí ló wí ni. Àwọn Ọlọ́run kò sọ fún wọn. Wọ́n tó yí ogun tán káyà tó máa ń sọ. Bẹ́ẹ̀ sáà ní sùúrù. Tọ̀ mùnáfíkì ti ara ẹ̀kọ́. Gbogbo àwọn tó wá lọ sógun yìí nísìnyí Ọlọ́run wá fún wọn aládé òpin wọn ní wọn náà. Ẹgbọ́n lógun tó ṣe pé èèyàn kọ́rọ̀ ogun bẹ́. Màláìkà tó kún wọn bẹ́. Ẹ̀tún kó àwọn àgbààgbà àwọn Kùrẹ́ṣì lẹ́rú ẹ̀tún gbowó. Ọlọ́run ní gbogbo wọn màlùjánà ni wọ́n. Tọ́ sáà nígbà bá sọ pé practically ogun òfẹ́ kan ṣẹlẹ̀ tó bẹ̀ẹ̀ bẹ́ẹ̀ tó màláìkà náà rí. Ẹ wá wo casualty sáwọn mùsùlùmí wá ní lógun ojú. Bọ́lọ̀ ṣe ń ṣe nígbà táwọn mùnáfìkì tí ò lọ sógun bá dáì tó lùgbà àwọn mọ̀lẹ́ nǹkan kó ogun wúdù wá tẹ̀lé bá dà. Nọ́mbà wọn wá pọ̀ ju ti bá dà lọ, mùnáfìkì wá lárí wọn. Ṣẹ́mi òun wá lárí wọn, wọ́n débẹ̀ wọ́n wá pa mùsùlùmí gbọ́n, wọ́n pa àwọn náà. Èyí tí ò rí ipa nǹkan bà á, wọ́n sábà gba agbóhùn láti ní ìṣe àrí báyìí. Ṣé tá a bá fẹ́ wo action àti wàhálà tó ṣẹlẹ̀ lógun ni àwọn tó lógun wúdù ló ẹ̀kan gba ládájú. Yes, àwọn tó lógun wúdù ló ẹ̀kan gba ládájú. Ṣùgbọ́n láwọn bá ti ń wò pé ó ti mọ ọkàn kálukú. Níjọ́ bá ti mọ̀ pé ọkàn rẹ̀ ò sí pẹ̀lú ànábì yóò tí ọ̀sìn tó ti jẹ gba. Ó bá ti mọ̀ pọ́kàn rẹ̀ bá ti wà ń bẹ̀, kò ní sọ bí nǹkan ṣe rí fún ọ lọ́wọ́ bẹ̀rẹ̀ pẹ̀ sáà débẹ̀. Tó wà bá Ọlọ́run àgbọ̀gbọ́ òun tí láti fẹ́ ṣe. Yóò wá fún ńlá dá tó fẹ̀kan ti kíìpù fún ọ, tó wọn náà ló kíìpù fún gbogbo ti rọ́kàn rẹ̀. Olù. Òun ní ọ̀kan nínú àwọn sọ́láfù wa, nínú àwọn khulafa mùsùlùmí, Umar ibn Abdul Aziz. Umar ibn Abdul Aziz ní àwọn khalifa tó ṣe dáadáa ni, bàbá òun yà ni, tó bó ṣe dáadáa gbogbo àfáà ni, khalifa ní gbogbo ẹ̀ ni. Àwọn gbà tó ń náà dàgbà bọ̀ tó láwọn wàhálà díẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn sàhábà táwọn èèyàn pé pa Ali, Muawiya, Uthman. Torí pé Umar ibn Abdul Aziz náà kì sí pé Banu Umayya lòun. Òun náà pẹ̀lú tí ń gbọ́ àti tó ti wà ńlẹ̀. Òun náà máa wá fẹ́ ní iṣu díẹ̀ díẹ̀ pẹ̀lú Ali. Torí pé àwọn Banu Umayya àwọn níṣe Uthmanu ara fámílì tí wọ́n ní. Àwọn kan mọ̀ pé Uthmanu làwọn ń ṣe. So sẹ́mà pé nísìn láwùjọ kọ̀ọ̀kan náà kọ́ tí nǹkan bá ti pọ̀ fún kálukú náà máa mú tiẹ̀ lẹ́. Àmọ́ bá Brazil ti ń wá mà, òun wá mẹ́sìn. Inú àwọn àfáà rẹ̀ Ubaydillah bọ́nà Abdullah bọ́nà Utba al-Hudhali, nínú àwọn àfáà Madina àgbà náà fún pápá sọ́ba Ọ̀dọ̀ rẹ̀ ti ń kọ́ mọ̀. Àfáà yìí wá notice pé Umar ibn Abdul Aziz, ó wá notice pé Umar ibn Abdul Aziz ó fẹ́ máa fàbùkù kan Ali. Ubaydullah wá sọ fún Umar ibn Abdul Aziz pé, "Ah, ya Umar, hal balagaka anna Allaha sakhita ala ahli Badri ba'da an radiya anhum?" Ṣé o tún kà ń bí áyà míì ni? Àbí lẹ́yìn ìgbà tánábì lọ tán láyà sọ̀kalẹ̀ wípé lẹ́yìn ìgbà tó náà bá ti yọ́nú sáwọn ará Bádàrí tán, ó tún bínú sí wọn. Ìmọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi. Ipe nísìnyí báyìí sí gbogbo alámọ̀ kọ́ náà bá yọ́nú sáwọn tán lọ́sọ́gbọ́n Bádàrí bí. Ṣé albalaga tó tó létí tó lẹ́rìí mi ni pé annallaha sakhita ala ahli Badri ba'da an qad radiya anhu? Tó tó létí pọ́lọ́wọ́ bá bínú sáwọn tán lọ sọ Bádàrí lẹ́yìn ìgbà tó ti yọ́nú sí wọn tán. Lóòótọ́ ni o. Pé a lè lọ sí Bádàrí, gbogbo tó bá wù kólúkó lè ṣe, Ọlọ́run bá ti yọ́nú sí. Ó lóun wá mọ̀ pé òun ní bá wí, òun wá dírọ́pù kórìíra tó ń fẹ́ ní sáàlì. Àwọn èèyàn ò mọ̀ tún máa pé kọ́lọ́lọ́wọ́ bá yọ́nú sí yìí. Ọlọ́run bá kílẹ̀ rẹ̀, ó kílẹ̀ rẹ̀ nínú Kùránì tó kò tí wọ́n pípa àwọn kan ń bọ̀ wá tó ń fẹ́ máa fàbùkù àwọn tàbí ànábì. Bóòlù Ọlọ́run ṣe kílẹ̀ rẹ̀? Ọlọ́run jẹ́ pé ìwà náà àyà Kùránì fáwọn mùnáfíkì o, innal munafiqin humul fasiqun. Àwọn mùnáfíkì fásikù kò kí ni wọn. Àbí Ọlọ́run bá sọ àyà Kùránì? Ọlọ́run tó wá sọ fáwọn mùnáfíkì o, yahlifuna lakum litardaw anhum. Wọ́n máa búra fún yín kẹ́ẹ̀fì lè yọ́nú sí wọn. Fa in tardaw anhum, bẹ́ẹ̀ bá yọ́nú sí wọn, fa inna Allaha la yarda anil qawmil fasiqin. Ọlọ́run kò ní yú sáwọn fasiqin. Ọmọ gbọ́n. Àyà kan ní innal munafiqina la fasiqun. Humul fasiqun. Àwọn mùnáfíkì fasiqun ni wọn, kò kí ni wọn. Ọlọ́run wá lóhùn la yarda anil qawmil fasiqin. Òun ò ní yọ́ tí ó táwọn ìjọ òkì ó ní méjì. Ọlọ́run wá ní laqad radiya Allahu anil mu'minin. Òun yọ́nú sáwọn sàábí ànábì. Ẹgbọ́n, ìtumọ̀ tó mú jáde ni pé àwọn tó yọ́nú sí yẹn kò lè jẹ́ mùnáfíkì láíláí. Ìtumọ̀ tó mú jáde pé àwọn tó yọ́nú kò lè jẹ́ fásìkù láíláí. Ìtumọ̀ tó mìí ni pé àwọn tó bá ti yọ́nú sí sókè kàti mọ̀ àwọn tó tó yọ́nú sí. Ìbára sọ pé was-sabiquna al-awwaluna minal muhajirin wal-ansar walladhina taba'uhum bi ihsanin radiyallahu anhum wa radu anhu. Àwọn tí wọ́n gba wájú nínú àwọn muhajirun àtàwọn Ansar àtàwọn tó tẹ̀lé ọkùnrin dáadáa, Ọlọ́run ọba ti yọ́nú sí wọn. Wọ́n tún yọ́nú sí wọn, ó sọ pé mo ṣe mùnáfíkì. Tó bọ́ lọ́wọ́ bá sọ pé la yarda anil qawmil fasiqin innal munafiqina humul fasiqun. Nítorí sọ pé ó ti ní wọ́n yọ́nú sí wọn, yọ́nú. Ọlọ́run ò ní yọ́nú sáwọn fasiqun. So kéèyàn wá ní lẹ́yìn ìgbà tọ́lọ́run bá yọ́nú sí wọn tán, Ọlọ́run bò mọ̀ wọn lè ní ẹ̀bá sọ bẹ́ẹ̀ tó di kèfèrí. Tó bọ́ Ọlọ́run bá gbogbo nǹkan kó tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ní lẹ́yìn ìgbà tí wọ́n ànábì lọ tán, òun náà wọ́n wá di kòsáàkù náà di kòkí. Táwọn àdá kò lè rí bẹ́ẹ̀. Ọlọ́run ti mọ̀ pé wọ́n lè di kòkí ló sọ fún òun yọ́nú sí wọn. Òun lọ̀rọ̀ tí àáfàá yìí sọ fún Abdul Aziz. Àbálágàtà anna Allaha sakhita ala ahli Badrin ba'da an radiya anhu. Ṣé wọ́n tún rí àyà mi kà ní? Tó rí àyà mi kà ní? Ṣé nǹkan mi tẹ́tí ó dé òkì rẹ ni? Pé Ọlọ́run ọba ó bínú sáwọn ará Bádàrí lẹ́yìn ìgbà tó ti yọ́nú sí wọn. Ẹja mú àyà yìí lọ́wọ́. Àyà kejì, ó kè mú tọrọ Bádàrí. Tá a bá ka àwọn àsáàbù Bádàrí tán láàrin àwọn sàábì ànábì, àwọn tó tún lọ́lá jù lẹ́yìn wọn, tó tún fi ń gbapò, tó tún fi ń gbapò. Òun ni àwọn àsáàbù Sólè Hudaybiya. Àwọn tó ṣe bẹ́yà pẹ̀lú ànábì lábẹ́ igi lọ́dún ẹlẹ́kẹfà. Ẹ dákun tó lọ, gbogbo àwọn táwọn náà wà bẹ́ẹ̀ fọwọ́ta Ọlọ́run sọ ìgbà tó dọ̀ bí ọmọ alẹ́ ìmọ̀ obìnrin kò yọnu sí wọn. Tẹ́ ẹ bá wò ó, ní tó ṣẹlẹ̀ ní Sólè Hudaybiya, ogun kankan ò ṣẹlẹ̀ lẹ́. Àmọ́ Ọlọ́run bá dípò àbí ẹ̀sán gbógun ṣẹlẹ̀ torí pé ó kàn fẹ́ tẹ́sì wọn. Àwọn tó mọ ọkàn wọn lọ́ bá sí. Gbogbo ìtọ́nà tí mo ń fáwọn èèyàn nípò, Ibi tó ṣe pé kọ́lá gbogbo òṣẹlẹ̀ ni, ibi tí wọ́n bá ti gba nǹkan mára ẹ́ kò ní fi kò sílẹ̀ orúkọ wọn báwọn kan bẹ tán náà dà sínú òde bíyà wọn láwọn fẹ́ ṣe umra. Àwọn kèfèrí àníṣọ́ sáàpùtọ̀ ẹ̀rọ lè bá wọn nú ẹ̀sọ́ fáwọn kèfèrí pé àwa já o abẹ́ṣe umra ni. Wọ́n sì rán Usman bùnà Affan ni ọ̀dọ́ àwọn àǹdó. Wọ́n sì rán Usman bùnà Affan lọ́gbà tó débẹ̀ tán, àwọn de Usman bùnà Affan mọ́lẹ̀. Àwọn èèyàn gbé káàkiri pé wọ́n ti pa Usman. Ọlọ́run sáà fún wọn ò pa àbí sọ́bọ̀ ẹ̀kọ́ náà tó bá ẹ̀kọ́ náà bá fẹ́ ṣe ẹ̀kọ́ náà bá àwọn ọ̀pá Usman kọ́ bá wọn ọ̀pá Ọlọ́run tó bá náà tó gbó ó fẹ́ fún àwọn sàábì, ó ti rọ́kàn, ó fẹ́ fún wọn ládá, irú ládá tí mo náà fi ò ní gbà. Ọlọ́run ti jẹ́ kó lè lọ́wọ́ bẹ̀rẹ̀ tí mo náà fi ò tètè sá bọ̀ tó bá débẹ̀ kò ní ṣe action kankan táwọn fi gbà á. Èyí tí ó bá rọ̀ lórí bẹ̀rẹ̀ mọ̀nà tó lárí mọ́ òun bá lọ. Nígbà tí wọ́n sọ pé ó ní wọ́n ti pa Usman, ànábì sọ̀sọ́là máa tẹ́wọ́ rẹ̀ báyìí. Ó ní ká wá ṣe bẹ́ẹ̀ àfóhun pé káwọn tó pa Usman ní sàwọn ó jagun ni nígbà tó bá pa àwọn tán. Ó ní bẹ́ẹ̀ àti wọ́n ṣe lọ́lọ́run ìbá àti àgbẹ̀dọ́ bí ọba ìmọ̀ mi. Bọ̀ lẹ́yìn ìgbà tán ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àlásán nìkan wọ́n ṣe létà ni wọ́n gbọ́ pé pa Usman, Usman bá dé padà. Ọlọ́run sì tó ti yọ́nú sí wọn pẹ̀lú. Wọ́n ti yọ́nú sí wọn lẹ́nu pé wọ́n kàn sọ intention wọn. Lọ́lọ́run fi sọ pé òun yọ́nú sí wọn báàlì màmá fi kù lóde ọmọ tó wà lọ́kàn. Bàbá tí sọ àwọn sàábí ànábì sàṣọ́lá, àwọn tọ́lọ́wọ́n ọba fẹ̀ kan rí nínú níta ni, ní inú ní ìta, kó tó gbé ọlá ládàá tó gbé fún wọn. Kìí ṣe bá sọ pé wọn ò ṣe mistake, àmọ́ lọ́wọ́n ọba tó ṣe wípé ó mọ̀ èèyàn tán, tó ṣe pé bí ẹ̀ bá ṣe mistake yóò ṣàmójúkò fún èèyàn, yóò sàn láti dáadáa ẹ̀ ló sọ pé òun yọ sáwọn. Èyí ò jẹ́ aláwọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àfẹ́ẹ̀sì nínú tó fi fún fáwọn sàábí ànábì Ọlọ́run ọba kẹ̀kan mọ̀ wọn tó tú sí wọn. Oníkọ́lọ́run ọba ó pín wọn sí méjì. Ọlọ́run láwọn yìí, èyí sàábí ànábì yìí la yastawi minkum man anfaqa min qabli al-fathi wa qatal. Àwọn tí wọ́n náwó sẹ́sìn nínú yín tí wọ́n sì jagun before Fatu Makkah àbí before Sulhu Hudaybiyah, méjì àwọn àfáàní. Àwọn tó kọ́ ti gbà Islam, tán ṣe wàhálà fún Islam, tán náwó fún Islam before Fatu Makkah àbí before Sulhu Hudaybiyah, kìí ṣe déédéé ni wọ́n jẹ́ ẹ́. Àwọn fojú winá, wọ́n ṣe wàhálà, wọ́n ṣe wàhálà nígbà tí ò tiẹ̀ tí hàn pé Islam gan máa gbórí, tí ò tí sí ìrẹ́lẹ́ tí wọ́n jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run láwọn wọ̀nyí táwọn wá before Fatu Makkah, before Sulhu Hudaybiyah, tán náwó tán nára, tí wọ́n ṣe gbìyànjú, tí wọ́n jagun, ulaika a'zamu darajatan mina alladhina anfaqu min ba'du wa qatalu. Ipò tàwọn eléyìí ẹ̀ ga jù àwọn tó pé lẹ́yìn ìgbà wọn làwọn tó náwó lọ ni wọ́n tó jagun. Ẹgbọ́n náà wà ní bí wọ́n sí méjì pé àwọn eléyìí wọ́n ju àwọn eléyìí lọ. Bàbá ka àwọn alákọ̀ọ́kọ́, aka Abubakar radiyallahu anhu, aka Umar radiyallahu anhu, aka Uthman radiyallahu anhu, aka Ali radiyallahu anhu, aka Abdurrahman Auf radiyallahu anhu, aka Sa'id bin Zayd radiyallahu anhu. Gbogbo àwọn sọ̀rọ̀ bọ́sẹ̀ aka wọn ni. Ọlọ́run láwọn eléyìí ẹgbẹ́ kọ́ làwọn jẹ́ pẹ̀lú àwọn tó fi lẹ́yìn sí òde bí abẹ́ ìfàtúmọ̀ká làwọn náwó ni wọ́n sì nára. Ọlọ́run irú àwọn tó wọ́n ta ọdún náwó kan náà lẹ́yìn ìgbà àwọn kan Muawiya bí Abu Sufyan, Abu Sufyan àtàwọn yòókù náà. Àbọ̀lọ́run bá gbọ́n ju àwọn lọ. Ọlọ́run tí àwọn kan bẹ tí wọ́n fẹ́ fàbùkù kan àwọn tó gbé lẹ́yìn ìgbà tí Fatu Maka ṣẹlẹ̀ náà bá Islam. Ọlọ́run ní wa kullan wa'ada Allahu al-husna. Àtàwọn alákọ̀ọ́kọ́ àtàwọn ẹlẹ́ẹ̀kejì, àwọn méjèèjì lọ́wọ́ sàdéhùn dáadáa fún. Ẹ́ mọ́gbẹ́ ẹni kankan kú o, òun kàn fẹ́ kó mọ̀ fáwọn eléyìí jà wọlé, àmọ́ wa kullan wa'ada Allahu al-husna. Àwọn méjèèjì àtàwọn tẹ́gbà Ìsìlámù tó ń náwó sójú ọ̀nà Ọlọ́run tó ń ṣe jihadu before fatu Maka ní sùúrù débi àtàwọn tẹ́sẹ̀ yẹn, gbogbo wọn Ọlọ́run bá sàdéhùn dáadáa fún ẹni ó ti wọ́du wa'ada Allahu al-husna. Ọlọ́run àwọn méjèèjì ló ń sàdéhùn dáadáa fún. Ọlọ́run ti wá sọ Ibn Hazm rahimahullah wa ní ibi táàkì gbogbo àwọn sàbí ànábì pápátá pápátá ni wọ́n wà lìjánná. Ọlọ́run gbogbo wọn àbí lòun sàdéhùn dáadáa fún. Ọlọ́run wa sọ ní Suratul Anbiya, innal ladhina sabaqat lahum minnal husna ulaika anha mub'adun. Àwọn tá a bá ti kọ́lẹ̀ pé a ti kàkọ́lẹ̀ husna fún wọn, ulaika anha mub'adun, àwọn yẹn á mọ̀ jìnnà fún mi náà wọlé wọn. La yasma'una hasisaha Wọ́n fi mọ̀ṣá àǹfọ̀sọ̀ khalidun. Kọ́dà bí iná ṣe máa ń tàn sí ìyàjọ́ ara báyìí lára fún onígbọ̀. Innal ladina sabaqat lahum minnal husna. Àwọn tá a ti kọ́lẹ̀ tó ti gba wájú fún pápá husna fún wọn. Ulaika anha mubadun. Àwọn láàmú àmọ̀jẹ̀kúnná. Ọlọ́run wá ní àtàwọn tó gbà Ìsìlámù, tán ṣiṣẹ́ fún Ìsìlámù bífọ́ bá tó Mákà bífọ́ sórí Arabia, tán sì jagun o. Àtàwọn tán ṣe o lẹ́yìn rẹ̀ wà kullan wa'ada Allahu. Ó fi hàn pé níjọ́ tó rọ̀ bá ti ń bu ládá fáwọn sàábí ànábì, ó fẹ̀kẹ́ mọ́ tí ó jẹ́ ẹ̀ǹdì wọn ní gbogbo ládá. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta. Ó ní wípé gbogbo tó wù gbogbo mùsùlùmí àgbáyé, kí n bẹ̀rẹ̀ látòrí tiwa, gbogbo wa pátápátá làwọn sàábí ànábì ó máa gba bónọ́ọ̀sì lórí wa. Láwùjọ tiwa yìí in particular, kọ́dà àwọn táwọn kan fẹ́ mú lọ́ta lónìí, wọ́n tún ní bónọ́ọ̀sì. Èyí tí ń lọ gẹ́gẹ́ nù. Àkọ́kọ́ náà kí n sọ eléyìí, láwùjọ tiwa ní Nàìjíríà ní Ìlọrin ní Nàìjíríà ní láfíríkà ní, kò sínú ẹ̀sìn àwọn mùsùlùmí Áfíríkà àbí ní Nàìjíríà àbí ní Ìlọrin pé kásábùkù kan sàádé. Gbogbo tó wù kéèyàn bìlọ́ǹgì sí. Gbogbo tó wù kéèyàn bìlọ́ǹgì sí. Kò sínú ẹ̀sìn wa. Béèyàn bá ní Súfí bá lò, kò sínú ẹ̀sìn Súfí gbogbo àwọn sàbí ànábì. Tẹ́wọ́n mi, béèyàn bá ní Màrkàzí bá lò, kò sínú ẹ̀sìn Màrkàzí gbogbo sàbí ànábì kò máa kú fẹ́ o. Béèyàn bá ní Àdàbí bá lò, kò sínú ẹ̀sìn Àdàbí kó sábùkù sàbí ànábì. Béèyàn bá ní Àṣàrí lòun, kò sí nẹ́ẹ̀sì àwọn Àṣàírà lọ́gbà àwọn sàbí ànábì wò. Bẹ́ẹ̀ bá ní Màlìkí lòun, kò sí nẹ́ẹ̀sì Màlìkíyà gbogbo àwọn sàbí ànábì wò. Kò sí. Ẹ̀yẹ wo nílùú wa ní báyìí, Ọlọ́run kò sí wa náà la mọ́ra wa tán. Níjọ́ tí Súfì Tìjàníyà ó bá ròyìn ṣéwù ṣéwù Tìjàní, ṣéwù Tìjàní tó ròyìn ẹ̀ tó sọ gbẹ̀ tán, tó sọ gbẹ̀ tán, tó sọ gbẹ̀ tán, tó sọ gbogbo ẹ̀ tán, ẹ̀ lọ́wọ́ jáde owó ju gbogbo èèyàn lọ́wọ́ tó bá ìgbọ́ lọ́wọ́ bá sọ tán pátápátá, tí ó fi kún, tí ó fi kún yá kò tọ́jú fàrídà àwọn Tìjàníyà tó bá fi sọ Tìjàníyà tó sọ Tìjàníyà báyìí lọ́jọ́ àní ṣèwá sáhábì Tìjàní lè ju ẹ̀ lọ, kò táwọn sàábé o. Ní tó wà ní tíra wọn, ṣèwá sáhábì fáàzù bil múná wa sàádàtì binadhirati wajhil Mustafa wa bi suhbati. Tìjàní ò táwọn sàábé ànábì òun. Gbogbo tí ń wí látàárọ̀ yóò kò táwọn sàábé ànábì òun. Tó báwọn sàábé ànábì fáàzù bil múná wa sàádàtì, wọ́n ti jèrè pẹ̀lú oore ńláńlá tí wọ́n wá àtóríire bìnádọ́rọ̀ tí wajhil Mustafa, wọ́n rújú ànígbà wọ́n wà nígbà ìwọ́n bí sówó bá tí wọ́n sì bá a lò, wọ́n bá a ṣe. Tìjàní mi ò tó kò tó àbí ànábì o. Pẹ́ṣẹ̀ tábìra wa ni pé bó bá ṣe pé Tìjàní ẹni tó jẹ́ Tìjàní àbá láwọn, ó ní ẹni tó jẹ́ wòlíì àgbà nínú Tìjàní àwọn ò táwọn sàábí ànábì. Ibo láti rí i pé ká máa kánṣẹ́ Tìjàní lé, ká máa wá gbọ́ àwọn sàábí ànábì bù. Ìdáwà tá à ń túra wọn. Ó bá ní Tìjàní àná, ó bá ní Kọ̀dìríyà ní ọ́. Àsàlátù àwọn Kọ̀dìríyà ní sọ̀látù sáré kí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, Ìlọrin la wà yìí. Mo mọ̀ pé bẹ́ẹ̀ àwọn tó bá ti mọ̀, Allahumma salli ala sayyidina àsáàbí kil khalqi nuruhu wa rahmatul lil alamin zuhuruhu. Àbí? Adada man mada min khalqika, man baqiya, man sa'ida minhum wa man shaqiya. Àbí? Wọ́n bá ti kà á tán, gbogbo ẹ̀ tán, ẹ́ wà láàbí kí ló tẹ̀lé? Wà sáà. Ṣé ẹ
Kí ni ò tán lára àwọn èèyàn o?
So nígbà tí ń sọ ní pé kó ń kálukú mọ̀ pé anybody tí bá ti ń sọ pé àwọn sàábí ànẹ́bí ń bù wọ́n kú, ẹ̀sìn tuntun ní láàrin yín. Anybody tí bá ń sọ wàhálà àlìhí wà sàbíhí, àbí ẹ̀kọ́ ni sọ̀lá tán tẹ́sájú làhádá wàtò ní tòbí àjí gíní kan, àmọ́ wà sàbíhí ó gbọ́dọ̀ wà ń bẹ́ ẹ́. So ẹnu kọ̀díyà kẹ́kọ̀ọ́ ò gbá tó ní ẹ torí pé mi jẹ́ kọ̀ọ̀dìrí ni mo fẹ́ fi kùsàdé ànẹ́bì kan, ẹnu Yorùbá kọ́dà lọ́dọ̀ àwọn alásàlájú. Ẹ bá rántí dáadáa ní ìmẹ́ni tó gbé lóyún kalẹ̀, ṣùgbọ́n mo bá bá lọ lé ìwé àmọ́ bàbá ti wà lásẹ̀mblì, ọmọ mùsùlùmí ọyá ẹja sàsẹ̀mblì ẹ wọ́n ní ká dìde. Kí ni dáhùn ká anjaza wada nazara abda anzaza ẹ la ilaha illallah, kí ó tẹ̀lé, kí ó parí ẹ̀? Allahumma salli ala sayyidina Muhammad wa ala sahbi sayyidina. Ó gbọ́dọ̀ wí. Táwọn sàúdí náà ló tún múlò náà wá. Àbí? Ànsáàrù díìnì ń ṣe, ànsáàrù Islam ń ṣe, kíní kan ń ṣe, àbí? Kò sẹ́ni kankan tí è ṣe, tí sàúdí náà ló tún múyùn náà wá. Ṣé sàúdí náà ló múyùn náà wá? Ṣé sàúdí náà ló múyùn náà wá? Allahumma salli ala sayyidina Muhammad wa ala sahbi sayyidina Muhammad wa ala azwaji sayyidina Muhammad wa ala zurriyyati sayyidina Muhammad. Báwọn ṣe tọrọ àsàlátù fáwọn sàábí ànẹ́bí, wọ́n tọrọ àsàlátù fáwọn ìyàwó ànẹ́bí. Gbogbo tó kò bìlọ́ọ̀gì sí. And anybody tó bá ṣe kó bá ní àdàbí bá lòun, ìtẹ́bì dáadáa bí mọ̀ bá dé òkè nìkan. Fún ọba sàsàlátù Ibrahimiyya pé wọ́n ní Allahumma salli. Àwọn bàbá sọ pé Allahumma salli. Anybody ó ti máa rántí ìyẹn sọ yìí. Allahumma salli. Àwọn bàbá sọ pé Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Kò sẹ́ni bọ̀ bàbá ti àdàbí ni wí o, Allahumma salli. Àwọn bàbá sọ pé Allahumma salli. Kó bá ládàbí ni ohun tó wí nù. Tọ́ kó bá wá ní mọ́lìkàzí ni ọ́. Tọ́ sọ pé ní àwọn yóò sọ pé àbóyá mọ̀lìkàzí ló fẹ́ dàrú. Mọ̀lìkàzí ó dàrú. Àwọn kan làwọn fẹ́ ṣèfẹ́ inú tiwọn. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Ibi tẹ́ ti mọ̀ pé ṣé Adam Abdallah Al-Ilory rahimahullah lọ́nà kó kẹ́ wọn. Tá a bá béèrè ẹ lọ lè wò ó láwùjọ wa. Ta ní kọ́kọ́ ń jẹ́ Sauban tí ṣé Adam fi sọ ọmọ wọn Sauban? Sauban. Ẹ ní jẹ́ Sauban. Sauban ní jẹ́ Sauban. Wọ́n bá yìí sọ pé bẹ́ẹ̀ láwùjọ bá ṣé Adam gẹ́gẹ́ lọ́wọ́ kọ́ Sauban lọ́wọ́ bá yẹ sọ. Ṣé Adam ní jẹ́ Sauban? Sauban Maula Rasulillahi sallallahu alaihi wasallam. Sauban ó kọ ẹni tó jẹ́ ẹrú fún Ànábì kárí set free ní jẹ́ Sauban. Kò sì sí nǹkan kan tó lè mú ṣé Adam sọ ju pé lórí Sauban wà lọ. Tọ́ bàbá wa sọ yìí o. Ṣé wá ní ìtẹ́ fi wá rí tí ó fi wá parí tí ó fi yẹjú. Gbogbo wa tá a lọ lé kéwú láwùjọ wa, ìrùpẹ́ nìkan bẹ tí ó lọ lé kéwú tí ó dé lẹ́fù fànàwíyà ẹ́ tí ò ní ka Islam fi Nàìjíríà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Al-Islam fi Nàìjíríà tí Ṣáàdàm kọ. Wọ́n kọ tíra náà 1950. Wọ́n fẹ́ fi ṣàlàyé bóòlù Islam sí wọ Nàìjíríà àti nípa Sheikh Usman bin Fodio rahimahullah. Níbi tíra yìí, Ṣáàdàm Abdallah Al-Ilory, tábà tí kọ́kọ́ sí péjì aláwọ̀ kan báyìí ní gẹ́gẹ́ báwọn ṣe máa ń ṣe ń dọ̀hún. Ó tẹ̀sẹ̀ wípé tọ̀ òkun tó àmọ́ à ń narétì ni. Ṣé Ádámù wa kọ́ ń bẹ̀ pé ìwọ tó bá fẹ́ ka tíra yìí o. Ẹ gbọ́ o, tíra tí mo kọ yìí o, tó ṣe kóhun gangan ni mo fẹ́ fi present Islam àgbáyé ń pa wa. Ẹ́ ìtì ń fẹ́. Wọ́n kọ, mo fẹ́ kó o bá ń ké fátíà kan. Ọ̀rọ̀ wọn ni o. Má sọ pé mo ní kó o máa ké fátíà fún yẹn o. Ẹ̀hẹ́n.
Ó gbọ́ nǹkan ọ̀rọ̀ Sheikh Adam ni o. Wọ́n torí pé ó bá ta wà yìí lọ. Mo fẹ́ pé ìwọ tó bá fẹ́ ka tírà yìí, mo fẹ́ kó o bá gé fátíà kan. Ládàá fátíà náà, mo fẹ́ kó o bá fi tọrẹ fáwọn tí mo fẹ́ dá kọ yìí. Ẹ́ tẹ́ ń gbọ́ mi yé? Àlìsàn ní Nàìjíríà ṣé Adam nígbà yìí. Pé fátíà tó fẹ́ kó kà yìí, bá ń fi ládàá láàrín fátíà náà bá fi tọrẹ fáwọn wọ̀nyí. Àkọ́kọ́ ni ila ruhi sahabiyyi jalil Uqbata bunu Nafi al-Fihri, pé bá fi tọrẹ fún ẹ̀mí sàábí àgbà Uqba bunu Nafi al-Fihri, torí pé iṣẹ́ Ádámù wọ́n kà wọ́n establish ẹ̀ pé Uqba bunu Nafi náà sábẹ́ òun ló gbé Ìsìlámù wá Áfíríkà. Ẹ ṣe ìmọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi yé? Ẹ pé ìwọ tó fẹ́ ka tírà yìí o, bá ń ké fátíà kan lórí ẹjọ́ ìkọ́kọ́ bẹ̀rẹ̀ ni Uqba bunu Nafi al-Fihri, sàábí àgbà tó ṣe pé òun ló fẹ́ kan gbé Ìsìláàmù wọ Áfíríkà tí gbogbo àfi jẹ́ mùsùlùmí lónìí. Ṣé kí wọ́n ń kà bọ̀, wọ́n ń kà orí sàábé ni wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà tá a kà, wọ́n fi wá kà dọ́dọ̀ ṣé Usman bunu Fodio, wọ́n fi wá kà lórí àfáà Álímì. Ṣé ń gbọ́ mi? Wọ́n bẹ̀rẹ̀ lórí Uqba bunu Nafi. Ó tẹ̀ ṣe pé kí n ṣàlàyé pẹ̀lú nǹkan táwa mọ̀ nísìnyí níwọ̀n ọba Uqba bunu Nafi èsì sàábé ẹ tàbí ìlú ó bá bí sàábé 300, àmọ́ tàbí ní ó jẹ́ lọ́dọ̀ wọn ní hadith. Ṣùgbọ́n sàábé ní ṣé pípé àwọn kan náà sì pé sàábé. Wọ́n kí mo fẹ́ fàyọ ní pé ṣé kí wá dákọ̀ ó gbàgbọ́n náà fẹ́ ìtàn, wọ́n wá dákọ̀ wọ́n bọ̀ wọ́n wá kan ṣé Usman bunu Fodio, wọ́n wá dákọ̀ wọ́n lórí àfáà Álímì. Máa tọ́jú àfáà Álímì, wọ́n ní ila ruhi Alimi bunu Janta. Báńkì fájà iná kó bá fa Alimi mujaddidul Islam fi biladi Yorùbá, ẹni tó kọ́ lọ́run lò láti fi tún Islam ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n fi wá kà dé Ahmadu Bello, wọ́n fi kà á, wọ́n fi wá kà dé gbogbo àwọn èèyàn tó jagun sójú ọ̀nà ọ̀lọ́. Ṣé ẹ mọ̀ tí mo fẹ́ kà gbogbo tí mo sọ yìí? Ó ní pé yóò wá yáyẹ̀ lẹ́nu. Ṣé Ádámù bẹ̀rẹ̀ níbi tó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀? Àwa lónìí á ní torí pé àwọn ẹni Ọlọ́run la fẹ́ dìfẹ́ǹdì, àwọn sàábì ànẹ́bì là tó ń bú. Ẹ mọ̀ bẹ́ẹ̀ gbọ́ mi yé. Èyí sọ pé ní sí pé ẹ jẹ́ kí n sọ tọ́kan fún ọ. Àwọn àbò ní wọná, àmọ́ àwọn sàábì wọná, ẹ gbọ́. Àwọn àbá ò ní wọná. Àmọ́ sàábì tí ó wọná wà kí tá làwọn àbá. Àwọn ni wọ́n sọ wọ́n dà àwọn àbá. So àwọn àbá ilé ìjábọ́ láti sánmọ̀ ni. Má ṣe ń tó bá nù. Ó gbàgbọ́nà náà fi làáfà gbà. Ẹ́ so ní wọ́n ń sẹ́ ń bọ̀ wá, ó tó wá kàwọn àfá yìí mi. Ìwọ tó bá wá bẹ́ẹ̀ tó wá ní sẹ́ wọ́n ń ṣe Rahimahullah àfáfà yìí mi. Ó ń ṣe fún Usman bunu Fodio. Ó ń ṣe fáwọn ẹlòmíì náà. Ó wá láwọn sàábì àlejò òwò náà. Bóò ni ibo ta ló sàwọn dàfá? Ẹ gbọ́. Ta ló sọ àwọn di àfá? So ìtíṣẹ́ Ádámù sọ fún wa ní wípé ibi tí màá ti bẹ̀rẹ̀, tẹ́sí ìfẹ́ kan ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ àwọn sàábí ànábì. So wọ́n ní ká tọrọ fátíà fáwọn sàábí ànábì. So ṣé lẹ́yìn lẹ́yìn, ṣé lẹ́yìn lẹ́yìn, ṣé lẹ́yìn lẹ́yìn ẹ òbí ṣe Ádámù ṣe ń tó bọ̀, wọ́n fún bàbá náà fi wọ́n dákan àwọn míì, wọ́n dákan àwọn ọba kan ṣé Usman bin Fodio ọba kan fà yìí ni. Ìwọ wá bẹ̀rẹ̀ látòrí àwọn tó tún kéré sáfà yìí ni. Ẹ ọwọ́ láwọn làáfà, ta ló sọ wọ́n dàfà? Ẹ gbọ́, ta ló sọ wọ́n dàfà? Tọ̀sẹ̀ wá mọ bọ́lá ọba sí wọn wá ń sóore rẹ̀ báwọn sàbí ànábì tó lè wọ́n níta. Orí pé jọ́sìn yẹn bá ti gbé ìgbésẹ̀ kó bá ti fẹ́ yẹ̀yẹ́ wọn báyìí, Ọlọ́run ọba ó sì tún wá fi oore wọn hàn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ó gbàgbọ́nà náà fẹ́ èyí? Yàtọ̀ púpọ̀ òun ló gbé Ìsìlámù wá Áfíríkà láti North Africa tó fi wà àwọn West Africa tí gbogbo ẹ̀ fi ń tàn kábọ̀. Àwọn Fúlàní ń jọ̀hún Láwọn àfá àwọn Sheikh Abdullahi ibn Fodi ó gbà pé bàbá bàbá àtàwọn ni ó gbà fún nàfi. Ẹgbọ́ Fúlàní lèmi náà, tọ́lọ̀ bá tẹ̀lé tó jẹ́ lẹ́ ó ti ṣọ́ fún mi jù. Bí tàwọn bá ti lè correct jù, mo gbádùn ẹ̀. Sheikh Abdullahi ibn Fodi sọ wípé Sheikh Abdullahi múrin wọn wá. Sheikh Abdullahi ibn Fodi wọ́n sọ wípé wà ó gbádùn jádùn lil Fulani na min Arab. Ó gbà búrò náà fi òní bàbá bàbá wa Fúlàní ní àwọn Lárúbáwá. Wà mí túrí kàánà tó mú ohun gbajúmọ̀ Buhari. Pé àmọ́ ìyá tiwọn ajámù. Tọ́ àwọn Fúlàní ní bàbá bàbá àtàwọn gbàgbọ́ náà fi ìní. Tọ́ bí Yorùbá náà ò bá tiẹ̀ lè gbé gbàgbọ́ náà fi, ó gbàgbọ́ náà fi ló gbé Ìsìláàmù dọ́dọ̀ wa. Bọ̀bí sàdámù ṣe tóónù. Ṣé wàá mú oore tó wà mẹ́? Òun wá ní wípé ǹjẹ́ ẹ mọ̀ ìgbà tí Ìsìláàmù fẹ̀ kan dọ́dọ̀ yín? Gbogbo wa tá a dìbò yìí. Ìgbà tí Ìsìláàmù lọ́dọ̀ wa. In tó mú gbàgbọ́ náà fi dé North Africa, àsìkò khilafa Muawiya àti Abi Sufyan. Muawiya tẹ́ ẹ fẹ́ pa, tẹ́ ẹ fẹ́ yín lọ́rùn, tẹ́ ẹ ń gú, òun gẹ́gẹ́ Ọlọ́run fi sóre fún ilẹ̀ jẹ́ Mùsùlùmí o. Muawiya ibn Abi Sufyan, gbogbo akọ́tẹ́ ìsìn pẹ́pẹ́, gbogbo onítẹ̀ nǹkan pápátá o, gbogbo abádá tẹ̀ ìyẹn pápátá o, gbogbo fìlà tẹ̀ ìṣe o, gbogbo àga tẹ̀ ìjòkó tá a padà fi nílé ké gbogbo lé kí ó tẹ̀ ń pariwo òun, Ọlọ́run ló ní kí ó kú bá dé Áfíríkà o. Ọlọ́run tọ̀ ta ló wá fẹ̀ kan wá rán ó kú bá jẹ́ bí representative Muawiya ní North Africa ni. Muawiya bin Abi Sufyan ló wà ní Khalifa tí ó gbà fi gbé Islam wọ North Africa. Tó bí pé gbogbo ayé náà tó sọ fún àbùnáwò Muawiya gàlájẹ́. Ọmọ Muawiya tẹ̀ẹ̀fẹ́ gbọ́, òun lè jẹ́ kó bá fẹ́ larí mọ́lẹ̀, larí mọ́lẹ̀, òun ló sọ ní Mùsùlùmí o. Òun lọ́nà fi jẹ́ kó jẹ́ Mùsùlùmí lónìí, Muawiya bin Abi Sufyan, radiyallahu anhu. Muawiya bin Abi Sufyan. Ó gbà torí ńgbà tí Muawiya wà ní ṣàm ẹnìkan tó bá fẹ́ kọ̀nfàmù déètì, ẹ̀ kọ̀nfàmù déètì náà. Wọ́n ní ó gbà bọ́nà náà òun ló kọ́ Madina tó fẹ́ràn wá ní fẹ́ràn wá nísìnyí fast Morocco kọ́ àbí Tunisia ní fẹ́ràn wá ní fẹ́ràn wá ní ó gbà bọ́nà náà ló kọ́ ìlú náà, mọ́sálásí wọn náà tó jẹ́ jákòó àti jámíà létà, òun ló kọ́. Ẹ lọ lè wádìí ọdún tán kọ́, ọdún tán kọ́ láàrin ọdún 50 to 55 ìjìríyà, 50 to 55 ìjìríyà ni ó gbà bọ́nà náà fi kọ́ bẹ́ẹ̀. Tọ́ ẹyẹ kakulé ẹgbẹ́ tó bá mọ̀tàn. Ànábì sallallahu alaihi wasallam nígbà táwọn fi kú ìjìríyà di 10. Ẹ mọ̀ gbọ́ o. Abubakar ó lọ́dún 2, ìjìríyà mélòó? 12. Umar radiyallahu anhu ó lọ́dún 10, ọdún mélòó? 22. Usman lò ọdún 12, ó di 34. Ali lò ọdún 6, kálọ́dún 5 àti díẹ̀, kálọ́dún 6, ó di 40. Hassan ló díẹ̀, ó gbé fún Muawiya, àbí? Muawiya wá lò 20 years, láti 40 di 60. Tẹ́wọ́ wá kọ́ Madinatu Kẹrà wà ní 50 to 55, ta ló wà lálìfà?
Muawiya bin Abi Sufyan.
Ẹgbọ́n sẹ́mọ̀ pé nísìnyí bọ́lọ̀ kan fẹ́ mọ̀ sọ pé ló bá bẹ́ẹ̀ ẹnu kan bá tiẹ̀ gbá ẹnu ẹni ẹ̀yìn Áfíríkà kò gbá. Kò tó wá gbà níbi nǹkan tẹ́ ẹ máa fi ń sakọ jù pé ìtàn tẹ́ ẹ mọ̀ ìtàn ẹnu yóò gbà. Muawiya gẹ́gẹ́ ló wà ní Khalifa ló pé àwọn kan bẹ láfíríkà yìí. Ká má wọ jahannama. La ilaha illallah. Ọgbẹ́ Ọlọ́run alágbára làwà káwọn Áfíríkà má wọ jahannama. Ọwọ́ Ọlọ́run wa kẹ̀lú rẹ̀ ó gbàgbọ́nà náà fẹ́. Kùrẹ́ṣì ni ọ́. Jẹ́ kí wọn Kùrẹ́ṣì náà sóre fáwọn ará Áfíríkà. Ìwọ lọ. Ọwọ́ kó bí ọmọ ogun 10,000. Wọ́n wá délẹ̀, wọ́n dá mọ́sálásí, wọ́n fáwọn ẹ̀kúrà ní wọ́n sí gbogbo ẹ̀tàn nǹkan wá tó tán. Kéwú wá ń jáde lẹ́nu àwọn èèyàn nígbà tí wọ́n wá kọ́kọ́ wá búyàn Muawiya àwọn kọ́kọ́ bú. Ẹgbẹ́ ìdá kò tó lọ sẹ́yìn kan bẹ láfíríkà tó kí ó tètè lábá ló kọ́ kéwú ni. Ìyá nígbà wọn sáwọn kankan lórí pé wọn kọ́ lábọ́ kan tó kọ́. Ṣé Yorùbá nìkan wọn tó rí?
Ìtumọ̀ ẹ̀ ní pé sọ orí ẹni bá kọ́ kéwú, lárúbáwá ti kọ́ kéwú ni, àgbẹ̀ tí ò sí kéwú lọ́dọ̀ wa tẹ́lẹ̀. Gbogbo kéwú tẹ́lẹ̀ kan bá ń ṣe, yóò lè tó lè sọ ní pé ẹ àwọn kan wá wọn kọ́ èmi ò lọlẹ̀ lárúbáwá lẹ́kọ̀ọ́ yìí, lárúbáwá bá ọ wá bá ọ ní. Ọgbọ́n, wọ́n sọ orí fún ọ pé olùmọ̀lówó mọ́tò, olùmọ̀lówó plane fi dá wá gbé bọ́ ọ. Iná ṣe fún ọ kó máa dúpẹ́ ni. Gbogbo kéwú tó kọ́ kálukú ké. Ibi tẹ́ẹ̀tì mọ̀ pé bẹ́ẹ̀ ni ó dáa. Èyí tá à ń sọ náà, ipe ẹ àwọn mìíràn kan, wọn ò kéwú lẹ̀ lágbáwá mìíràn kan. Èyí tá à ń sọ náà pẹ̀lú tàn. Ṣé kádà àtọ́lá àlà lórí àfáàgbà ni wọ́n, ọmọ kó sàlékún orí wọn. Àfáàgbà, wàláhì, anybody tó bá mọ̀ kí ó mọ̀ pé àfáàgbà ní ṣáà. Àmọ́ tó ti bẹ́, tá a bá ń kà, tá a ń kà, tá a bá ní ṣe Ádámù kí lọ́dọ̀ àfáà alágbàjì. Ṣé bí lọ́dọ̀ àwọn tí ṣe Ádámù ti ké ní Ádámù náà máa jì. Tẹ́yìn pé náà máa jí, nígbà táwọn adé Kánò látó mọ̀ bí èsì náà máa jí. Ẹni tó dáa béèrè, náà máa jì. Àwọn àfáà Kánò ní nígbà tẹ́ bá lè wádìí àfáà yìí nípìnlẹ̀ ọmọ Libya ìpínlẹ̀. Àwọn kéwùlẹ̀ lágbáwá náà ni kéwù sí Ádámù fi dúró bá wọn. Wọ́n ti gbé kéwùlẹ̀ lágbáwá bá sí Ádámù lẹ́kọ̀ọ́. Ọlọ́run bá kẹ́ṣẹ́ Ádámù pé no, àwọn olùwọ̀ fún dáadáa, a máa gbé kéwùlẹ̀ lágbáwá wá. Ṣé Ádámù náà máa di ọmọ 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 Libya ni àwọn bàbá bàbá wa tiẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ náà sì kàbádà ṣe jára sí Nàájá. So, kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀rù ni pé Muawiya ló rán ọgbà bùnà náà fi ṣé Ádámù ti wá ní kẹ́kẹ́ Fátíà fún ìwò ké Fátíà mọ́ èpè ló kú. Bàbá ní òkè Fátíà. Ìwọ ọmọdé. Bàbá ló ní òkè Fátíà o. Bàbá wa ní ó gbàgbọ́ nábì ní kó ké fún àwọn pé sáàbí ánú. Ìsìsàbí ẹ ápàmọ́kùnmùlá. Ó kú bàtẹ́ ní káké Fátíà fún kan pọ̀ ọmọ ṣẹ́ Muawiya ni wọ́n máa ń ṣẹ́ ni. Tó mì pé bí Fátíà ó bá kan ó kú bá Muawiya ló kọ́ tọ́ sí. Sẹ́wọ̀n fọ́lọ́wọ́n bá fẹ̀kan gbọ́ra Muawiya pé ẹnu Áfíríkà ó gbà á kó fàbùkù kan Muawiya bí nàbí sùn. Àwọn ọlọ́run ló sábà bí tàbí jẹ́ Mùsùlùmí. Èyí ò jára kọ̀. Nígbà tó wá tọ́kọ́ kẹrọ wá tán 50 to 55 later wọ́n yọ ní position yẹn. Ó wá padà wá níbi 60 to 62 to 63 lásìkò Yazid lónà Muawiya. Ó tún tán. Ọgbọ́n Muawiya lè ń bínú ní first round tí ó kúbọ̀ ó wọ Áfíríkà. Muawiya ló ràn wá. Nígbà tán yọ tán tí ó gbà tó fi padà wá lẹ́lẹ́kejì tó padà wá délùú tiyín. Ọmọ Muawiya tẹ́ fẹ́ ṣépè léwu, òun náà ló tún rán wá. Òun ló rán wá. Ó sì ṣe jihad ẹni kí nǹkan kẹ́ nǹkan wá kẹ́kẹ́ fi lè mọ̀. Tí a wá mọ̀ pé àwọn abẹ́rẹ́ pé irú kéwù wo wá ni ó gbàgbọ́ náà fi gbé wa Áfíríkà. Lè mọ́ ẹ̀sìn mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé gbogbo wa pátá kò sínú ẹ̀sìn wa, gbogbo tó wù fún kálukú lè jẹ́. Kò sínú ẹ̀sìn wa pé ká bá wọn sàbí ànábì àbí ká mọ̀ wọn kú. Gbogbo kéwú tó wù ká lè ké. Tá a bá rò pé gbọ́dún náà fi ìbá ló bá gbé Islam wọ Áfíríkà, ẹ máa gbọ́dún kéwú tó kọ́ wa o. Táwọn oníta rẹ̀kọ̀mẹ́ Alkani ibn al-Athir àtàwọn míì náà. Ọ̀rọ̀ Muawiya ẹ̀gbọ́n tó wí. Nígbà tó dé Áfíríkà tán, ó kọ́ àwọn ọmọ rẹ̀ jọ, ọmọ tó bí. Ó ní yá bani ìyà, èèyàn ọmọ mi, òsíkùn bí thalathi khisal. Mo fẹ́ sàsọ́lẹ̀ fún ẹ̀dì fún nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ fún yín. Fáfàdúhá wà látùdọ́ yẹ̀wúhá. Ẹ sọ o, ẹ má ra aláre. Ẹ dákun mọ́ gbọ́n, ó gbàgbọ́n náà fẹ́. Ẹ sọ o, ẹ má rọrọ̀ yìí láre. Wàláhì ẹ̀rọ tó bí wọ́n ti mọ̀ wá ni. Ó gbá sọ fáwọn ọmọ rẹ̀ pẹ́tọ̀ láfíríkà tá a wà yìí mímọ̀ táwa sàábì àwa tá a gbàmọ̀ lọ́dọ̀ àwọn sàábì àdẹ́bì tá a gbé wá. Ní tá a fẹ́ kẹ́ ẹ ṣe. Iyyakum an tamla'u sudurakum bish-shi'ri. Kéwú táwọn tọ́jọ́ mọ kí àwọn sàábì ànábì gbé wá sáfíríkà ló àwọn kan náà yí o. Iyyakum an tamla'u sudurakum bish-shi'ri. Ẹ ṣọ́ra ẹ má fi gbogbo ń tẹ́ kó sọ́kàn yín orin lásán lẹ́kọ̀ọ́ síbẹ̀. Wàkánú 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 wàkánú. Àtúnmú mi, àtúnmú mi, Á tún mú mi. Ẹ má ìpín kéwú yín lásán, kéwú orin nìkan lẹ́ẹ̀kú sọ́kàn yín. Wàtátùrù kúlùkùrù àná. Tó ẹgbẹ́ ní in the name of kéwú, ẹ̀ẹ́dì kéwú lẹ̀ Kùránì ẹwà pàtì. Ẹ̀ fa inna al-Qur'ana dalilun ala Allah azza wa jalla. Kùránì ní tọ́ka àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ kó pé kéwú yín tẹ́kẹ̀ẹ́ ẹ̀ka kọ́ orin. Ẹ sì fi Kùránì lẹ̀. A sọ pé yóò lè kọ́ orin àmọ́ tí bá ń kún Kùránì. Àmọ́ pé àǹtábùlà úsù dúrọ̀ kún. Orin nìkan náà lẹ́mọ́ àtèyí tó wúlò àtèyí tó wúlò. Ó sọ yóò fún wọn. Wa khudhu min kalamil arabi ma yahtadi bihi al-labib. Ọ̀rọ̀ lágbáwá tó bá sọ ní ádàbù wọn ní nǹkan mi, ẹmú ń bẹ̀ léyìí téèyàn ó fi lè bíúdì làákà ẹbá làákà olóòlò. Wa yadullukum ala makarim akhlaq. Tọ́ ó sọ yóò náà, ó ní kí wọ́n jẹ gbèsè, ó wá fi kan kún. Ó ní wala taqbalul ilma, wala taqbalul ilma minal maghrurin. Ẹ má gbàmọ̀ lọ́dọ̀ àwọn èèyàn tán gbà kàn jẹ tán rò báwọn mọ̀ tí wọn ò sì mọ̀. Al-murakhisin, àwọn tó pé ẹ̀sìn Ọlọ́run ọba wọn fẹ́ ṣe yẹ́lẹyẹ̀lẹ ní ká fọwọ́ kékeré mu. Ọ̀yùjáde lógún dínà wà. Táwọn ẹni yìí máa di kékeré mú aṣọ yìí wọ̀n ní kẹ́ mọ́ Ọlọ́run. Wa yufarriqu bainakum wa bayna Allah. Tí wọ́n sì wá fi separate láàrin ẹ̀yin àtọlọ́run. Wala ta'khudhu dinakum, ẹ má gba ẹ̀sìn yín illa min ahlil wara'i wal ihtiyaj, fa huwa aslamu lakum wa man ihtata salim wa naja fi man naja. Al-Maraqishi ibn Àdáyé àgbáyé al-Mọ́rẹ̀ ló sọ̀rọ̀ yìí. So kí mo fẹ́ fàyọ̀ ni pé gbogbo ìmọ̀ táwọn tó já àwọn sàádán gbàmọ̀ lọ́dọ̀ àwọn sàádé ànẹ́bí tán gbé wọ̀lú yìí ẹ́ ọ̀nà. Muawiya ibn Abi Sufyan ló rán Uqba ibn Nafi'. Anybody tó bá sì fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ní tó bá pé lóòótọ́ abágbà pé òun ló bá kọ́ Jamiul Qayrawani o lọ́dún tán kọ́ yẹn o, Muawiya ní khalifa. Nígbà tó tún padà wá náà kọ́ o, Yazid ibn Muawiya. Kìí ṣe tá à ń sọ ni pé àwọn tó yẹ sáájú ànábì ò ní mistakes, ṣẹ́ntì ò ní. Àmọ́ èèyàn kì í bẹnu àtẹlù wọn, àníyàn wọn dá dáadáa wọn sì dá. Ẹ́ gbogbo tó bá ṣe ìgbìyànjú náà ní tó lè pé mistake lọ́dọ̀ wọn, àmọ́ kí wọ́n mọ̀ fẹ́ dẹ́sì lọ. Kámọ̀ ni òun ni wọ́n fi sọ fún Umar Abdulaziz níjọ́ kan, wọ́n bí pa àwọn sàbí ànábì. Àwọn wàhálà táwọn sàbí ànábì fà láàrin ara wọn yẹn kó ló ṣe rí sí. Ó ní no, ẹ má bí ní. Tilka dima'un tahhara Allahu yadi minha. Ìtajọ fà láàrin ara wọn báyá táwọn kan para ń nu àbí tí wọ́n jọ ṣe ẹ̀jẹ̀ tán dálẹ̀ jọ ọwọ́ mi ò sí bẹ́ẹ̀, mi ò sí láyé ńgbà tó ń já. Ọlọ́run fọwọ́ mi máa ń bẹ́. Afàlà òtọ́ hérò lìsáání minha. Ṣé ńgbà tọ́wọ́ mi ò sí ń bẹ̀ kí n má tó fa ahọ́n mi náà mọ́ ń bẹ́? Ahọ́n mi ní kí n fi fẹ́ jẹ́. Ó wá fún wa lẹ́gbàmpù tó yẹ ká ṣe. Ó ní kí inna masala ashabi rasulillah. Àpèjúwe àwọn sàbí ànábì tẹ́lẹ̀ fi wọ́n wé masalul uyun. Àpèjúwe ojú. Ojú. Ojú lẹ́lẹ́ fi wọ́n wé wàdàwáhùl uyuni tarku masiha. Ogun ojú ni pé kó má máa fọwọ́ kan o. Ẹ̀gbọ́n, má fọwọ́ kan lójú. Bí ẹ̀ka fẹ́ kójú wọn láàsì, ó wà gbogbo àwọn ìyá yóò padà fọ́ ni. Pé àwọn sàábì ànábì àpèjúwe wọn bí ojú ló ṣe rí, wọ́n fọwọ́ kàn wọ́n. Ọlọ́run bá ti yọ́nú sí wọn. Bàbá lálàyé bàbá ṣe ń pa àkà tó ṣẹlẹ̀ lóyún wọn o, tá sàlàyé in the best way, tàbí pé bóyá intention wọn lélẹ̀. Ẹ lágbájá correct ju lágbájá lọ, ṣùgbọ́n tí lágbájá ròyìn. Báwọn sàábì ànábì ṣe rí. Tọ́, ṣẹwárí ìjọba ti wá rí bẹ́ẹ̀. Ìtẹ́ wàá rí kí ló wá fà táwọn nǹkan fẹ́ máa fi wọlé tán fẹ́ fi wọ́n bu àwọn sàábì ànábì kù. Òun ni wípé torí pé ní Áfíríkà àbọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹni tán bá kàn rí directly tó bá sórí fún nìkan ni wọ́n mọ̀. Wọn ò mẹ́ tó wà lókè. Láwùjọ wa ní ìṣẹ́jẹ́ ń bí wá. Láwọn àwọn àgbàlagbà tó wà ní ògbọ́n má bínú mọ̀kàn fẹ́ example ni. Téèyàn bá wà nírú Ìlọrin tán ní kí ló kọ rẹ̀ tó máa ní ṣéwù ló kọ rẹ̀. Tá Aláàjì ṣéwù ló kọ rẹ̀. Ẹ dákun ó kọ olú láìpẹ́ tó mọ jẹ́.
Ó kọ̀ rẹ̀ wọ́n sọ. Ẹnu kó máa jẹ́ Ahmad, àbí kó máa jẹ́ Abdulqadir, àbí kó máa jẹ́ kíni? Àbí kó jẹ́ Uthman. Ẹ̀wọ́n kó jẹ́ Uthman. Wọ́n bá pèyàn ní Shuaibu, ọba ni wọ́n pè. Wọ́n bá pèyàn Suleiman, ọba ni wọ́n pè. Ó kọ́ ọba nù. Wọ́n bá pèyàn l'Abdulqadir, wọ́n ní olóòkọ̀ ọba nílọrin. Àmọ́ bá lọ pèyàn Ṣéhù, wọ́n pè Ahmad wọ́n sọ, Ahmad Tijani, àbí Abdulqadir, àbí Ṣéhù Uthman bọ́nù Fólíò, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí èèyàn wá ní à ṣéhù tá a sọ lágbájá torí Ṣéhù Usman bọ́nù Fódíò la fi sọ, àbí náà la fìfẹ́ fi pé ó kọ náà. Ẹ dákun, sẹ́mọ̀ pé tó ẹgbẹ́ èèyàn bá lè wádìí sókè pé torí kí náà fi sọ Ṣéhù Usman Fódíò ní Usman, àbí pé ìwọ ti mú lẹ́wù jẹ Usman bọ́nù Fódíò, ta ni Usman wo ni wọ́n fi sọ Usman tiẹ̀? Usman bọ́nù Affan nù, àbí sẹ́yìn tó ti bẹ̀rẹ̀ nu kí díndín ní wá lóun wá pọ́n ṣé Usman bùn fojú òlé ní wá ń yẹ pẹ̀lú Usman bùn Affan sáàgbó tutù.
Gan orin orin.
Ó ti tutù jù, ó fi hàn bá láìmọ̀kan ni. Ipe sóòrẹ́ ẹni tó ń pẹ́lẹ̀ tẹ ẹnìkan náà ní jó pẹ̀. Òun ò tí kọ́dọ̀ di ṣéwù, mọ́ sí báyìí mo tí ò pé ṣéwù. Wọ́n wá wò pé ó pẹ́ ẹni rẹ̀ wo ni ká sọ, wọ́n sọ ní Usmanu. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá gbàdúrà pé wọ́n sọ ní Usmanu tán ní ṣéwù wo kọ ẹ̀. Ọgbọ́n lẹ́yìn ìgbà tọ́lọ́run gbàdúrà bá Usmanu ń ṣe lára rẹ̀ ní ṣéwù wọ ó pẹ̀ lẹ́yìn òfin pé mọ́ ìwọ wá pọ̀hún lé débi kó wá yẹpẹrẹ ẹni táfẹ̀ kan sọ ló pẹ̀. Nílùú wa, bẹ́ẹ̀ bá jẹ́ Dàsúkí, kí ló fẹ́ ẹmú kan tán sọ? Ibrahim, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Sẹ́wọ̀n pé ìsìn ọ̀kan náà wòlé Ọlọ́run làwọn pè ní Ibrahim Dasuki, àbí? Ẹgbẹ̀rẹ̀ tó gbọ́ àwọn àṣìwọ̀ bàbá gbọ́jọ́ bá Ibrahim Dasuki, bá Ibrahim Dasuki. Tọ́ náà ẹni tí ń jẹ́ Ibrahim Dasuki, ó kọ̀ ọdún rẹ̀ ní Dasuki náà fi kún Ibrahim. Ṣé bí torí ẹnìkan fi sọ ní Ibrahim? Àbí? Kéèyàn wá ní àwọn ẹni Ọlọ́run Ibrahim Dasuki, wọ́n wá lẹ́ni tán torí ẹ̀rí sọ Ibrahim, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti wò dáadáa nílùú ẹ̀ mọ̀ báwọn yẹn fẹ́ràn àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam. Wọ́n fẹ́ràn wọn. Kọ́dà àwọn okọ̀ yẹn hàn. Kọ́dà wọ́n tún láwọn okọ̀ kan tí èyí tí ìbá ìdíyàn bá ta tíra wọnú yóò yọ ọ̀rọ̀ bá bóun ṣe tó wá mọ gbélé. Bóun ṣe mọ gbélé. Nílùú yìí, àwọn ìyàwó lè jẹ́rìí sí. Aláwọn ìyá tó jẹ́ Átíkà, Átíkà tù. Ṣé ẹgbókọ̀ yẹn rí? Á kò yẹ kí gbọ́dọ̀ wá lọ ní tó wá Átíkà tù yóò. Átíkàtù. Átíkà tẹ gbọ́ yẹn. Ànábì ní àwọn lánàbí sọ pé ànábì àwa Átíkì. Ẹni tó jẹ́ bíi àbúrò àbí ká pè ní ẹ̀gbọ́n bàbá ànábì ní jẹ́ Átíkà. Ṣẹ́mọ́ bí táwọn àfáà jọ́ fún wa dé. Nílùú yìí bàbá wọ́n yẹn ń bè láwù. Bẹ̀ẹ̀dọ́. Ẹgbọ́n bẹ̀ẹ̀dọ́. Nọ́bà bìláwù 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 bìláwù. Ṣẹ́mẹ́ ní jẹ́ bẹ̀ẹ̀dọ́. Bẹ̀ẹ̀dọ́ ni ìyá bàbá Usman bin Affan àbí ìyá ìyá òun náà àǹtí ànábì, that is àbúrò bàbá ànábì bẹ̀ẹ̀dọ́. Àwọn tí ń jọ náà ń gbà tá a sì wá ń lè àwọn àgbàlagbà máa ń kọ́ ní ìgbàgbà jẹ́ kó ti pẹ́ ti pẹ́ ti pẹ́ ti pẹ́ àwọn ọkọ̀ yìí kẹ́fì tó wọ́n máa wọn sàbí ànábì. Wọ́n lábàá jọngọ́lọ̀ ìjọ mo bá lápá jọngọ́lọ̀ àwọn tó wà lọ́rin máa jọngọ́lọ̀ nígbà tó àfi ń dágbà àwọn ń gbọ́. Wọ́n lábàá jọngọ́lọ̀ bí máa ká tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ. Àfáà sì máa ń ṣe wá sí wọ́n níbẹ̀ lọ́yìn náà wà mọ́ kéwú ní máa bá fa jáná sí. Níjọ́ ní o bàbá jọngọ́lọ̀ sọ pé jọ́ ni àbí tọ́ Ìlọrin láwà yìí. Wọ́n wá nínú bàbá jáná sí ọmọbìnrin ọmọ kéwú ọmọ náà wá gbóyún níjọ́ ẹ̀sán kan lórí ẹ̀ gbóyún. Wọ́n lápá wá dé wá sí. Àfáà wá sọ pé ẹ ò rí lè láwù ọmọ tèmi. Ṣàkóhùn àfáà jọgọ́lọ́nù lọ́bá ti gbọ́ wákà jọgọ́lọ́ lẹ́bùnú ńlọrin. Wákà jọgọ́lọ́ bá ti gbọ́ ohùn wọn pé wọ́n lápá sọ pé ẹ ò rí lè láwù ọmọ tèmi.
Ẹ ò rí pé ìlàwó ọmọ tèmi, ó lé láàlì sápá ọ̀tún, ó sì lé láàlì sẹ́sẹ́ òsì. Èmi ṣe bí láàlì súnà ní òwò, àti láàlì jàràbà ní. Pé ẹ wo bìláwù ọmọ tèmi, ó lé láàlì sápá ọ̀tún, ó sì lé láàlì sẹ́sẹ́ òsì. Èmi ṣe bí láàlì súnà ní o. Mọ̀ pé súnà ló fẹ́ ṣe pé kóbìnrin lé láàlì, àṣé láàlì jàràbà ní. Tẹ́wọ́n tó pé jàràbà zina, pé àti láàlì zina ni. Bìláwù ní ọ̀pọ̀ ọmọ àfáà jọ ń gbọ́ lọ́jọ́. Ìbọn wọn ti rí tẹ́lẹ̀ àwọn tí wọ́n sábà yìí náà ni. So kò sínú ẹ̀sìn kankan nínú ẹ̀sìn anybody tó wà láfíríkà pé kán bu àwọn sábẹ́ ànábì kù, kán bu ọlá àwọn kòkò sí ẹ̀sìn tó wà láfíríkà. Kódà kí n sọ tọ́ àwọn kí ni sọ fáàtì fún akáfí mọ́ ní gbogbo ẹni tó bá sọ pé tó kò fẹ́ ṣe tàwọn bàbá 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 náà ló bá tì í sí pé bá fi ń jẹ́ ìyá àwọn sàbí ànábì wà láì fẹ́ ṣe jẹ́ ẹni pé tó tàwọn bàbá bàbá náà ló bá fẹ́ ṣe. Àwa mọ̀ àwọn tó sì jágbà lágbó lè kàn fáwọn kiri nílùú yìí ńlọrin níjọ́ táwọn èèyàn ní sọ yìí kìí ṣe pé pàtì ní sọ pé bóyá òun lẹ̀ sí o tó gbọ́ pàtì ní sọ o. Níjọ́ táwọn èèyàn bá fẹ́ hàn tú ń jọ̀hún hàn tú tọ́mọ hàn wípé wọ́n lọ bá wọn àfáàgbẹ́ ẹ̀dá tó Ọlọ́run mo fẹ́ kọ́lọ̀ máa ràn mí ṣe ni. Èmi ń kọ̀ǹfàmù fún yín, àwọn tán bá sì máa tí wọ́n sọ yóò sọ. Ara nǹkan tí wọ́n hàn fún wọn jọ ní pé ẹ há ó kọ àwọn sàábí ànábì tó lọ sógun Bádàrú. Ẹgbọ́n, ó kọ àwọn sàábí ànábì ẹ́ tá àtẹ́ǹdì Bádàrú. Wọ́n mọ̀ wá kó kọ Abubakar ọmọ nǹkan kọ fáwọn èèyàn. Pé tí wọ́n sàábí ànábì ni, ó lọ́n ṣe ràn wọ́n ṣe lógun Bádàrú. Ọlọ́run ràn wọ́n náà ṣe. Wọ́n sọ pé kọ̀rẹ́tì rẹ̀, àmọ́ kẹ́ẹ̀fì lè mọ ibi tó kà wọ́n dé. Ibi tó gbé wọn dé. Òun ni mo sọ. Tó bàbá tí wàá mọ̀ bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam. Ànábì wá jẹ́ kó yé wa. Abu Sa'id al-Khudri. Ok. Àwọn sàábì àti táwa ń wí yìí bá a ṣe mọ̀ wọ́n. Kò tí ẹ̀ tẹ́ bá tiẹ̀ gbọ́ dáadáa. Gbọ́ dáadáa. Níjọ́ òun ẹ bá gbọ́ lórí rédíò bó ṣe búrúdà náà ń kà ní bó ṣe kíní ẹ̀kan ni kò fẹ́ sẹ́ni kankan tí ò fẹ́ mọ̀. ثم رضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم سعد أبي سعيد طلعة سعد سعيد سعد سعيد náà bá nǹkan سعد سعيد بن عوف طلعة وأبو عبيدة وزبير سعدة غرر. Wọ́n ti máa tàwọn nù. Sáàdù, Sàídù, wọ́n mọ̀ dákọ̀ àwọn sàbí ànábì lẹ́yìn rẹ̀ lẹ́tì máa gbọ́. Lẹ́yìn rẹ̀ máa gbọ́. So àwọn tí wọ́n tún mọ̀nù nílùú wa ń bí báyìí ta ni ò mọ̀ pé lágbájá Mẹ̀kídádù ní jẹ́. Àbí àgbọ́ Mẹ̀kídádù. Kọ́dà àwọn bàbá tí wọ́n tún sọ fún wa, ó lè máa tún gbogbo ìdùnkà pọ̀. Wọ́n ní Mẹ̀kídádù ní Fúlàní sọ di Gídádò. Ètò olóòtọ́ Fúlàní máa ń ṣe yóò lọ ọkọ̀ lọ́rùn mi. Kí wọ́n ń gbọ́. Bí ẹ bá gbọ́ pọ́pọ̀ yẹn ládòó, àdó àdó Báyọ̀, Ádámù nígbè ládòó. Àdó Báyọ̀ náà ń gbọ́ pé àwọn bàbá Alájí àdó Báyọ̀ fọ́mà ẹ̀mí ọ̀kanu, àdó, Ádámù ni àdó lọ́dọ̀ Fúlàní. Míkò, Mikael. So wọ́n máa ń so kọ báwọn ìlú àti àti òpé ẹ̀ṣọ́ tirẹ̀. Àwọn bá ti wá lọ. So pé ó lè má jìnà lóòótọ́ pé bá mi dáàdù wọn sọ di gídádò. Ṣùgbọ́n torí pé wọ́n tún máa ń kọ ní èdè ààbọ̀ lọ́gbẹ́ bóyá kọ Fúlàní ní fúnra ẹ̀. Ìlú wa yìí ti lè dáàdù rẹ̀. Bẹ́ẹ̀ bá sì máa ń dòkúrò á lè dáàdù. Àbí bí dòkúrò á lè bá ń jẹ́ dòkúrò á lè tí bàbá tí wọ́n bá jẹ́ mìkídáàdù láti jọ̀hún. Ibi wọ́n ti rí mìkídáàdù. Mìkídáàdù náà aswad nínú àwọn sàábí ànábì. Àwọn bàbá àjọ tó mà ní.
Tòkí làwọn làbẹ́ ṣe tá àkàn túra wa jẹ, èèyàn fẹ́ lálàsí ẹ̀mí ara rẹ̀. Tọ́ àwọn sàábì ànábì kọ́dà á ta àwọn tá a mọ̀ nínú wọn kẹ́kọ̀ọ́ kọ́ nìkan lámọ̀, kò sí àṣàdà ló nínú wọn, kò sáfẹ́ kú. Ẹ tó fẹ́ tíráì rẹ̀ nínú àwọn tó bá àwọn sàábì ànábì tẹ́ bá gbọ́n tí sàábì yẹn sọ fún un. Nínú àwọn sàábì ànábì, àdìsí Imam Muslim, àdìsí 1830. Wọ́n ń pè ẹnìkan náà sàábì ànábì ní A'id bun Amr. A'id bun Amr. Nínú àwọn sàábì tán padà sọ̀kalẹ̀ sí Basra. A'id bun Amr. Ṣùgbọ́n àti mo ṣe dákọ̀ yìí nísìnyí, kìí sàti bí Abubakar, kìí ṣe bí Umar, kìí ṣe Usman tọ̀. Àwọn ẹ̀rọ mọ̀, especially fáwọn aláṣẹ táwọn tí ń gbọ́ àwọn èèyàn gíragíra. A'id bun Amr yìí, òun wà ní Basra nínú àwọn sàábì ànábì. Ẹni tó wá jẹ́ gọ́fúnà wọn ní Basra lọ́dọ̀ àwọn Banu Umayya, wọ́n pẹ̀lú Ubaydullah ibn Ziyad. Ah, àwọn eléyìí burú. Ọburú. Bàbá rẹ̀ ní Ziyad ibn Abi làwọn onímọ̀ ń pèpè. Ziyad ibn Abi ṣẹgbọ́n orí. Ziyad ọmọ bàbá rẹ̀. Kìí ṣe wọn ọmọ bàbá wa ni. Ẹ̀yìn torí pé iṣẹ́ ìṣẹ̀lẹ̀ táwọn èèyàn ń fà pé kí ló kọ rẹ̀. Wọ́n ń pè ní Ziyadu bùnà Abi Sufyan. Àwọn kan náà Ziyadu bùnà Sumayya. Àwọn kan ní Ziyadu bùnà kìíní kankan tọ̀ ọ̀dà torí iṣẹ́ tó ṣẹlẹ̀ Ziyadu bùnà Abi. So Ziyadu yẹn ọmọ tí ẹni Ubaydullah bùnà Ziyad. Ara àwọn gọ́fúnà sì ó le púpọ̀ lẹ́dà. Ara àwọn rúlásì ní dá pa eléyìí pa eléyìí dí pẹ̀lú eléyìí tán. Ní sàábé yìí, ó wá lọ lé wọlé bá. Ubaydullah Ziyad jáde ṣe sàábé. Wọ́n lọ bá pé kóhùn ṣe wá sí fún pé ah, àìbùnà pé ah, àìbùnà ìyà ìwọ ọmọ mi kékeré. Ẹ̀gbọ́n tó sàbí àgbà máa sọ fún mi ọmọ mi ẹ jẹ́ inni sami'tu Rasulullah sallallahu alaihi wasallam yaqul. Mo gbọ́ tánàbí sọ wípé inna sharra ri'a al-hutama. Nínú àwọn èèyàn tó burú jù nínú àwọn tá máa ń jẹ́ olórí léèyàn lórí, òun lẹni tó ṣe pé ó lé lórí àwọn èèyàn tó ń lead, àwọn èèyàn tó ń govern, pé kò mú nǹkan rọrùn fún wọn, ó lè mọ́ wọn, ó jẹ́ nǹkan fún mọ́ wọn. Ẹ dákun, sí wáàsí yìí ti pọ̀ jù fún ẹni tó yẹ sáà bí ànábì tí ń sọ fẹ́ tí ò bá ànábì láyé bá ìwọ ọmọ mi kékeré iṣẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sẹ́gbọ́n ìwọ́n ìlànà ziyà sọ pé lẹ́yìn ìgbà tó sí àbàbá yìí ṣe wá àti fòtá àìsàn àwọn ìwà ní fa iyyaka an takuna minhum. Ìwọ sọ́ra mọ́tò wà nínú àwọn táwọn sọ pé èèyàn tó burú làwọn leaders yẹn. Wọ́n lọ́wọ́ sí àwọn leaders tó burú. Ní Ubaydullah ibn Ziyad lọ pé ageless jọkọ́ wọn náà fẹ́ máa fi sábà náà ni wọ́n gbá wa lójú. Jọkọ́ fa innama anta min nukhalati ashabi Muhammad. Fa innama anta min nukhalati ashabi Muhammad. Ìwọ ṣe sàbí ànábì lè wọ. Ẹ mọ̀ tọ́pẹ̀ nukhala. Kẹ́ ẹ mú bí irú àgbàdo. Àbí sẹ̀mú tiẹ̀ ti mọ́ ọ̀rẹ́dì. Kẹ́ ẹ mú àgbàdo tẹ́ ẹ ti lọ. Sẹ́wọ̀n pé tẹ́ bá fẹ́ ṣe ẹ ọkọ̀ gbọ̀n àbí? Tẹ́ fẹ́ tó kí ẹ kó àfẹ́dànù wọ́n pè nukhala. Ìjọkó mọ́mọ́dá àwọn sábẹ́ rẹ̀ àwọn àṣàkù àwọn sàájà nẹ́bí lẹ́yìn. Àti èyí tẹ́ ń gé bá nẹ́bí láyé àṣàkù sáadé. Ẹ́ tó ń wí sí sàbí ànẹ́bí yìí. Ẹ̀yin ò rí pé ní tá a dákọ̀ yìí sí báyìí tí èyí bá ṣe tó bá jẹ́ àfa òun náà lè mọ̀mọ̀. Àbí? Àmọ́ sàbí ànẹ́bí. Ijlis innama anta min nukhalati ashabi Muhammad. Àwọn àfẹ́dánù masala ìmọ̀ bá àtàrí sáadé mọ́ kákan sáwẹ́ nìkan. Ẹ́ níwọ́ ẹgbọ́n tó ní Ibrahim lọ pé wal kanat lahum nukhala. Ṣé àfẹ́dánù bẹ́ẹ̀ náà sáájú ànábì bí? Hal kanat lahum nukhala? Sáfẹ́dánù ń bẹ́ẹ̀ nù wọn bí? La, innama kanat an-nukhalatu ba'dahum wa fi ghayrihim. Innama kanat an-nukhalatu ba'dahum wa fi ghayrihim. Àfẹ́dánù lẹ́yìn tí wọn ló bẹ̀rẹ̀. Kò sínú àwọn lẹ́yìn bàtà àwọn lọ tán ẹ̀hìn ìgbà làfẹ́dánù tó ń kú. Pé ok, báyọ̀ tó wá tẹ̀lé wọn lágbájá ìgbà làfẹ́dánù tó wà nínú àwọn èèyàn. Innama kanat an-nukhalatu ba'dahum aw Kò sáfẹ́ dànù nígbà àwọn sàábí ànábì. Ẹgbọ́n, kò sáfẹ́ dànù. Gbogbo tó ń káwí. Tọ́ ṣe wá rí gẹ́gẹ́ bí sí mọ́ sọ fáwọn ẹ̀kùn sọ fún ìsìn àti sọ̀rọ̀ Muawiya báyà rí. Mo fẹ́ sọ̀rọ̀ Muawiya, màá sì sọ̀rọ̀ àwọn mọ́sálásí àrí torí iṣu kò ti ṣẹlẹ̀ ńbẹ́. Kẹ́ fi mọ̀ pé Ọlọ́run ọba fẹ̀ kan fẹ́ bu ìkún wọn. Kẹ́ wá wo tí Ọlọ́run á mọ̀ wá gbé káwọn eléyìí sọ díẹ̀ ká fẹ́ gbàbùkún wọn, Ọlọ́run àgbéjì wọn jáde. Tó bá àwọn sàábì ànábì mọ̀, wọn náà sọ fún Aisha wípé nígbà táwọn kan dé tán fẹ́ mọ bú àwọn sàábì ànábì, ó ní àwọn èèyàn wá ń ya ẹnu pé ó ṣe wá sí pé wọ́n fẹ́ mọ bú àwọn sàábì ànábì, ó ní àá ó yẹ kó lè yí ọ. Sọ láwọn sàábì ànábì tó wí o, Ọlọ́run bá fẹ́ràn wọn, ulaika qawmun inqata anhumul amalu fa'ahabba Allahu alla yanqata anhumul ajru. Àwọn sàábì ànábì yẹn wọ́n ti kú, iṣẹ́ wọn ti parí, àmọ́ Ọlọ́run ò fẹ́ kí ládàá wọn dúró ló fi fà á hàn àwọn eléfẹ́ ẹ máa bú wọn kán máa gba ládàá lọ sí. Pé ara Hickman tọ́lọ̀ fẹ́ gbà pé tí wọ́n sà ti ń bu yóò mọ̀ gba ládàá. Tó ń ṣẹ́ni téèyàn bá tílẹ̀ kan ti ń sọ nǹkan tó ṣe àbí tó ṣe, ìwọ mọ̀ gba ládàá gbogbo tó wá. Àwọn èèyàn mọ̀ ìwọ sáà mọ̀ fẹnu tiẹ̀ náà máa ṣe jáde jáde lọ. Ìwọ báyìí nísìnyí ìwọ mọ̀ ọrù ni. Ó mọ̀ ọrù ládàá yóò mọ̀ ní yóò mọ̀ dínkù, yóò mọ̀ nípa sọ́kọ̀. Ládàá ẹni tó ń sọ̀sọ́ kú sọ sí yóò mọ̀ nípa. Ọgbọ́n ìwọ sì mọ̀ rò pé nǹkan kan ló ní. Wàláhì táwọn yẹn bá mọ̀ ẹgbẹ́ ìbílẹ̀ iná fún Abu Hanifa rahimahullah, afáàgbà. Abu Hanifa nígbà tó kú, Ibn Qayyim ní sọ̀rọ̀ yìí ní I'lamul Muwaqqi'in. Wọ́n wá rí lójú oorun, wọ́n tún kọ́mọ̀ dáadáa lásìkò tí wọ́n kọ́mọ̀ dáadáa lásìkò àwọn sálàfù wa dáadáa. Wọ́n máa ń rí àwọn èèyàn tó bá kú lójú oorun ni. Kò fẹ́ sáfà kan tó kú tí wọ́n ní rí lójú oorun. Anybody bá máa ń ka tíra ó ti pọ̀ dáadáa, kò sẹ́ sáfà kan. Kì í ṣe nìkan lórí wọ́n pọ̀. Tó bá ti wá rí táwọn ọmọdé ní mọ́tà fa'ala Allahu bi, kí lọ́nà ṣe pẹ̀lú ẹ̀? Mọ́tà fa'ala Allahu bi. Wọ́n wá Abu Hanifa lójú oorun. Wọ́n wá bí ọmọ kẹrì àgbà Abu Hanifa, mọ́tà fa'ala Allahu bi, kí lọ́lọ́run ọba ṣe pẹ̀lú ẹ̀? Ó ní bàfárà lè Ọlọ́run sáfojú ẹ̀ fún mi. Tí àwọn ọlọ́run sàfojú fún kílẹ̀ rẹ̀ pé àwọn èèyàn rò ọmọ kẹrì wá ní pé bìlẹ̀ ẹ́ torí pé ní mọ̀ òsì spread ìmọ̀ àbí ọlọ́kọ̀ pé ah eléyìí ti spread ìmọ̀ jù máa làlìjẹ́ náà ni. Kìí ṣe bìlẹ̀ ẹ́, kìí ṣe mọ̀ lọ́lọ́run mọ́ mi la tó ní ìmọ̀ náà léwu. Ẹni tí ìsáàfà ó súnmọ́ kóun gbéṣẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ju àfà lọ. Ẹ̀yin bá ṣe jùkú nísìnyí láwọn táwọn tó yẹ sọ̀rọ̀ táwọn ikọ̀ kankan tó yẹ ṣe kankan wọ́n bá ṣiṣẹ́ rẹ̀ kan fọ́lọ́run ọba, ta ni wọ́n sọ fún? Àmáfa bóun bá ṣe bọ́kàn ò bá gún lábẹ́rẹ́ tó sọ pé ṣé kí n ṣe mo kọ́ kéwù ní ẹ̀gbọ́n yóò sọ díẹ̀, ṣé kí n ṣe mo fọ́ lọ́wọ́ ní. Abu Hanifa wá ní ẹ̀ wọ́n ní bẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ ṣé ìmọ̀ nínú ẹ̀ má àbọ̀rọ̀ ìfútíyà àlá àhìhà fatuwa máa ń lẹ tó bá ṣe lára Ọlọ́run lè gbáyàn gún pẹ̀lú ẹ̀. Ó wá ní pẹ̀lú kí lọ́lọ́run bá ṣàbúrò ìjọ ní sọ fún ó ní ó yà àwọn lẹ́nu nígbà tó ń dọ́dọ̀ Ọlọ́run ọba tó ń rí ni pé yakulu nasu fiyya ma la ya'lamu Allahu minni. Àwọn èèyàn ń sọ tí ò dáa nípa mi, ìdọ́lọ́mọ̀ pé mi ò rí bẹ́ẹ̀. Wọ́n sọ tí ó dáa, àbúrò àdìbò ló ṣe bẹ́ẹ̀, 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 wọ́n ń sọ. Ọlọ́run sì mọ̀ pé mi ò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run àgbà ẹrú mi, wọ́n ti gbọ́ ló kọjá tó kó ṣàforíjì fún. So àwọn táwọn náà fẹ́ máa bẹnu àtàlẹ́ àwọn sàábí ànábì níṣẹ́ o, Ọlọ́run ọba ó rí wípé ẹ̀ǹkọ́ta á ní òmùlà amálù fa àrọ́dà aláyà ǹkọ́ta á ní òmùlà ájù. Iṣẹ́ wọn ti dúró, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí ládàá wọn dúró. Yóò ti wá dé àwọn kan táwọn fẹ́ wátawátá tó dà táwọn mọ̀ gbígba ládàá. Tọ́ pé ká sọ pé àwọn àṣàkúnú àwọn sàbí kò sí. Ibi tẹ́tì mọ̀ pé kò sínú àṣàkúnú àwọn sàábé, kódà àwọn tí máa ń tóbi tó táwọn kan wọ́n ń tóbi. Àwọn àfáàfẹ́ kan mọ̀ pé béèyàn bá fi lè jẹ́ sàábé ànábì, ìtẹ́yìn ó fi tó kò sí. Pé bá fi lè jẹ́ sàábé ànábì, ìtó fi tó kò sí.
Ẹ jẹ́ n fún ilé example yìí kí n tó lọ sọ́dọ̀ Abu Musa al-Ash'ari. Torí pé àwọn èèyàn ò mọ àwọn èèyàn. Kí la fẹ́ gbà wọ́n ní ẹnìkan sọ pé àwọn àfá mo ní òkè àfá. Bá bá ń bẹ̀rẹ̀ àfá, ìmọ̀ o, àfá láìmọ̀kan ní ó sọ. Sáfà kankan ń bẹ ní Nàìjíríà lásìkò yìí, àtàsìkò tó wá sáwájú ẹ̀, àtàsìkò tó wá sáwájú ẹ̀, sáfà kankan bẹ tó tó mọ̀ mọ́lì. Àbí? Ìwọ́n àfá tí ó tó mọ̀ mọ́lì sí mọ́lì kí náà ní òkúra rẹ̀. Tọ́ olùbá àfá ní mọ̀ mọ́lì tàbí. Kéèyàn wá ní àfá àti wà yóò ní wọná. Ọgbọ́n àfá àti ìlú rẹ̀ yìí. Ẹbí búrúdà náà ní ìjàmbá. Búrúdà, dálíà náà ní ìjàmbá. Ó wá ní a ní pé àfá rẹ̀ tó wúlò sótó mọ̀ mọ́lì. Ó ní àà òtò tọ̀. Ṣé mọ̀ mọ́lì kì í láàfá? Ó ló ní ìdápọ̀ àfá mọ́lì kan ó ní náà fẹ́. Ṣé náàfì ju Málíkì lọ àbí òjùlọ? Olójú lọ. Ṣé náàfì láàfá? Ó ló ní ìdálàfá rẹ̀ ó lábìlá ìbúnà ọmọ ẹgbọ́n. Okay. Now, Málíkì ju àfá àjẹ lọ 1 million times. Àbí? Àfá àjẹ kò ní wọná. Àmọ́ Abdullahi ibn Umar tó jẹ́ àfá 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 tó sọ àfá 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 rẹ̀ dà àfá òun wọná. Èkí wá láǹfààní àfá àjẹ tó jẹ́. Àìmọ̀kan ti pọ̀ jù. Béèyàn bá fi lè jẹ́ sàbí ànábì, sẹ́ni gbogbo àwọn tẹ́wì ìgbàlódé rẹ̀lẹ̀rẹ̀lẹ̀ làwọn èèyàn lẹ́yìn sàbí ànábì o. Béèyàn bá tóbi lójú, béèyàn bá tóbi lójú, òun la kà fún yín tíṣà Àdàmú ń sọ. Ó gbé látòrí gbọ́dọ̀ náà fi tó tó máa kàfá Alímì. Kéèyàn wá ní tó pé òun fẹ́ pọ́n fá Alímì lé, padà àfá Alímì, àwọn àfá àyọ̀dá. Àfá Alímì ẹ̀ tó sọ àfá Alímì di mùsùlùmí ńkọ́? Ẹ́ òun wá fẹ́ yẹ̀yẹ́ bá nǹkan làwọn àfá ṣe ń ṣe. Wọ́n sọ fún Ibn Mubarak wípé Umar bin Abdul Aziz, mo ti dákọ̀ rẹ̀ lẹ́kùn, nínú àwọn kùlàfà tó wá lẹ́yìn tàbí òun wá jẹ́ khalifa, èèyàn dáadáa ní onímọ̀ ní gbogbo ẹni. Sáwọn pé tẹ́yàn bá ti wà nípò, èèyàn máa ń tóbi. Ẹ̀wọ̀n pípẹ́ bá ti tóbi, èyí tẹ́yàn bá sì ti rí náà ni máa ń tóbi lójú yàn. Ẹ̀yìn tẹ́yàn bá ti rí náà ni máa ń tóbi lójú yàn. Wọ́n wá bí Abdullahi bin Mubarak pé, ah, nínú Umar bin Abdul Aziz àti Muawiya bin Abi Sufyan, ta ló lọ́lá jù? Ṣé ẹ̀ ń gbọ́ mi yé? Ẹ́ nínú Umar bin Abdul Aziz àti Muawiya bin Abi Sufyan, ta ló lọ́lá jù? Ó dàbí kí n máa béèrè ní sẹ́jẹ́ bí káwọn náà bí tí ó súnmọ́. Kí nínú Sheikh Adam Abdullahi Al-Ilory àtàfà Alimi. Ee, àbí ìtàṣà fẹ́ máa tó náà nù, ẹja máa tó bẹ́ẹ̀. Bọ́sẹ̀ tó ọ̀yàwó náà dá tó. Inú Sheikh Adam Abdullahi Al-Ilory àtàfà Alimi, ta ló lọ́lá jù? Ta ló lọ́lá jù? Sọmọ pé ọmọ kò fó lórí kò ní ánsá. Torí ò gbọ́dọ̀ sọ tó ò gbọ́dọ̀ sọ mí. Ó gbọ́dọ̀ sọ mí o. Ẹ́ torí pé táwí ò ní pé ara hasanatu àfáà Alimi iṣẹ́ kàdá. Iṣẹ́ nínú kò rújú, gbàgbé ẹ̀. Kò gbàgbé ẹ̀, kò rújú. Gbogbo agbádá tó kọ́ àwọn lè yan. Torí pé àwọn nǹkan bẹ̀ kan ti wá ń wájú. Ó ní. Ẹ́ ẹgbẹ́ láwọ́já lè kọrin, ó lè kọ áyà, ó lè fa kíníkan, gbogbo tó kò lè fa, ó kọ́kọ́ jẹ́ mùsùlùmí ni, ó lè ka alif bá tà sáà ni. Bí ó bá jẹ́ mùsùlùmí, pásítọ̀ èyí ṣe àbá, ṣé pásítọ̀ máa ń jà ńlá wọn? Ẹ̀hẹ́n, so àwọn tọ́lá ń lò ní sábàbí tó fi dá àfáhùn, àwọn lọ́lọ́lá jùlọ. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tọ̀ bẹ́ẹ̀ náà ní kẹ́ẹ̀bá, wàláhì wọ́n ní wọ́n lọ́wọ́ sí tóbi. Wọ́n lóhùn wọn wá bí fún ìfura pé inú ọmọ ọmọ Brazil bó ṣe tóun àti Muawiya. Sàfáwọn yẹn máa fẹ́ fàbùkàn Muawiya mi àbí Sudan, lálọ́lájú ẹ máa gbé ìsì. Ó ní Abdullahi ibn Mubarak sọ pé ó ní à ó máa bá Brazil àti Muawiya. Sàfẹ́ sàbí àná Muawiya. Ẹ máa gbọ́ àṣà. Ibn Mubarak pé innal ghubara. Ẹgbọ́n, ẹyẹ kọ́ sọ lábàá ẹ̀ káàtà bá gbọ́ lábàá kọ́kọ́ fílẹ̀ kẹfì máa ń sàgidi. Innal ghubara alladhi dakhala anfa farasi Muawiyata ma'a Rasulillah afdalu min Umar bi alfi marra.
La ilaha illallah. La ilaha illallah.
Àwọn tá a gbọ́ lárúbáwá pé wọ́n bíyàn pé nínú Umar bin Abdulaziz àti Muawiya ta ló lọ́lá jù, kò sọ pé Muawiya lọ́jà ó mú torí jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀sìn àti ìsọ èèyàn, ẹ̀sìn tí Muawiya gùn báyìí tó fi jagun pẹ̀lú ànábì yìí tí ìsọ ẹ̀sìn o, eruku tó wá wọnú imú ẹṣin Muawiya ó lọ́lá jù Umar bin Abdulaziz lọ 1,000 times. Ẹgbọ́n àti ìsọ Muawiya, àti ìsọ ẹ̀sìn ẹ̀, àti ìsọ imú ẹ̀, eruku tó wọ inú imú ẹṣin tí Muawiya ṣe jihadu pẹ̀lú ànábì, eruku. Ẹgbọ́n kwẹ́ṣàn ní pé jẹ́ bí ọ́ kí n sọ́tọ́ fún ọ. Gbogbo àwọn wòlíì yìí tẹ̀ máa ń dákọ̀ pátápátá látòkè délẹ̀ tẹ́ fẹ́ pàwọn èèyàn fún un. Gbogbo àwọn àfáà yìí pátápátá tẹ̀ máa ń dákọ̀ òun látòkè délẹ̀ pátápátá, tán bá ja gbogbo ọba, kò sí kankan tó tó eruku Umar ibn Abdul Aziz gan. Kò sí kankan tó tó ká tó wá sọ Muawiya. Umar ibn Abdul Aziz làwọn wọn pẹ̀lú Muawiya yìí pé eruku tó wọnú imú ẹṣin tí Muawiya gùn tó fi ṣe jihad pẹ̀lú ànábì ó ju Umar ibn Abdul Aziz lọ 1,000 times. Ah! Ó ní kí ló dé? Ó ní ẹ̀ẹ́n tó ń fọ́ nìyí náà kàn gbọ́ ó mọ́ tó wí ni. Sọ́lá Muawiya tó khalfa Rasulillahi sallallahu alaihi wasallam. Gbogbo tó gbé Umar ibn Abdul Aziz jẹ́ kó rá ànábì láyé, ó kírun lẹ́yìn ànábì rí. Muawiya kírun lẹ́yìn ànábì bá fọ́nà kó sí ìrìn ẹyọ kan náà ló kí. Pọ́sá kan ní Muawiya kírun pẹ̀lú ànábì ẹ̀rọ gbọ́n. Faqala Rasulullah sallallahu alaihi wasallam sami Allahu liman hamida. Faqala Muawiya Rabbana wa lakal hamd. Pé bó ṣe rákà kan, ipe ó gbọ́ sẹ̀mí Allahu liman hamida wà nábì. Ó náà sì ṣe sẹ̀mí Allahu liman hamida, ó sọ Rabbana wa lakal hamd lẹ́yìn rẹ̀. Ah, láíláí, gbogbo sẹ́ Muawiya ò lè tó, gbogbo sẹ́ Muawiya ò lè tó yìí. Wọ́n kí lẹ́yìn ànábì. Ẹ́ ó ní kí ni fama ba'da hadha ash-sharaf al-azim. Lẹ́yìn ìyè eléyìí ìwó ló tó. Ìtumọ̀ ẹ̀ ní pé èyí bá ìsú ìjà wọ́n lọ bá nábì láyé oníwọ̀n náà fẹ́ ṣiṣẹ́ rẹ̀, ó lè ṣe yẹn mọ́. Ó lè ṣe yẹn mọ́. Ó lè ṣe pé Muawiya kírun pẹ̀lú ànábì. Ànábì wá ṣe sami Allahu liman hamida, Muawiya ṣe Rabbana walakal hamd. Ànábì wá kú tán, wá ṣe pé ẹnu Muawiya nírú àwọn ọmọ àbúrò àbí àwọn tó tẹ̀lé wọ́n ti máa gbọ́ pé àwọn ní Muawiya kírun lẹ́yìn ànábì. Nǹkan jìnnà sí nǹkan. Ká máa bẹ́ẹ̀, ká máa bẹ́ẹ̀. Tọ́ láti parí ọ̀rọ̀ mi. Báwọn èèyàn bá fẹ́ sọ wípé nílùú àwọn o, Àṣáírọ̀ làwọn, Àṣàríyùn làwọn, Àṣáírọ̀. A ní èè ṣé ẹ mọ̀ pé tó bá pèyàn ní Àṣáírọ̀ fil àkídà, ìta ń wí ò ní wípé àwọn tó ń tẹ̀lé Abul Hasan al-Ash'ari. Ẹ máa gbọ́ ò. Ṣe rí Abul Hasan al-Ash'ari táwọn wí? Abul Hasan ìta ń pè tí ń pè ní al-Ash'ari, òun ni pé ọmọ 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 Abu Musa al-Ash'ari. Ṣẹ́gbọ́n mi? Ọmọ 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 Abu Musa al-Ash'ari tó jẹ́ kíni? Tó jẹ́ sàábé Ànábì tọ́. Ẹ wá gbọ́hùn, ẹ̀yin ó wá yanu rẹ̀ pàtàkì, yóò yanu padà. Òun fẹ́ pọ́n Abu Hasan al-Ash'ari lé, ìsìn bú bàbá bàbá rẹ̀. Àwa ń ti wa Asha'ira lòun làwọn tó bá sọ tán. Yóò wá ní dẹ̀ǹdẹ̀wù rẹ̀ ní Abu Musa al-Ash'ari. Ẹ gbọ́. Ń fi ara rẹ̀ kì sí ọmọ ọmọ, ń sì ń bú bàbá bàbá. Nígbà tó sì nǹkan kan lẹ̀. Ẹ́ ń fi ọmọ ọmọ sàkọ sáà tó wẹ́ pé ní ìsìn Abu Hasan al-Ash'ari bá kàn bẹ̀ láì nípa olórí ibú ni ọ́. Ah, bá mi ló gbé dáadáa rẹ̀, ó sì wọ́n pé mi ló bá ṣe, àmọ́ kò yóò ní, ah, I'm sorry, sí, oh, Ash'ari yẹn, bàbá yìí ni, no, àwọn èèyàn ni wọ́n ń fẹ́ máa bá wa jà lánìí àjú díẹ̀ sọ pé, ah, má ní ìlú jù.
So àwọn sàábí ànábì òun lẹ́ẹ̀fì rí ẹwu tí ó mọ̀ blábla tí Abdullahi Mubarak wí wípé pé èèyàn rí ànábì lásán, ó kírun pẹ̀lú ẹ̀, iyì tó tó sí òun lẹ́rí làwọn Tìjàní à ń sọ pé Tìjàní òun ò tó àwọn sàábì o, torí pé kí ni fáázú bil mùná wá sàádàtì bí nazarati wajhil Mustafa wà bí sọ́ọ̀ wọ́n rà nábì báyìí, wọ́n sì bá ti pé ẹnìkan kò tó wọn. Ó dà kẹfì parí pẹ̀lú Ìlọrin láwà. Anybody tó bá ti rántí ń jọ náà ní àwọn tíra táwọn ń gbà láti ọmọ jù fẹ́ẹ̀sẹ̀ nǹkan búrúdà táwọn hamziya. Àwọn ẹ̀kẹ́ bá ti máa ń jẹ́ tí táwọn tó kẹ́ bá tàrí gé lókè yá kàlá ya sàmà máa tọ́ wà láti àṣà.
رقي كلامي يا سماء.
Ẹni tí ó bá kéwò òun náà gbọ́dọ̀ rédíò ọlọ́run àdàbà ẹ́ lámúlámúlámúlámú ẹ̀sán gbọ́n bàbá kan sí lámúlámúlámú tó bá yín lọrin ẹ́ tó ara orin náà ń gbà àwọn tó bá ń ka kéfà tàríkè tán fi ń yà nábì. Ẹni tó kọ̀ yún náà kò sí náà ló kọ yóò sọ pé lẹ́yìntàwù hasọ ní irúyà àti wàjì zàlà àǹkó lè máa rọ àhúṣàkọ́. Gbogbo àwọn wòlíì Ọlọ́run yín pátápátá ìtí wọ́n béèrè mọ́ tálà wọn fi jẹ́ wòlíì ni pé ah tánàbí sì jẹ́ kí n róhùn ẹ̀gbọ́n ojú àlá làwọn ti fẹ́ rí o. Lẹ́yìntàwó hasọ̀ ní ìrúyà àti wàjì tánàbí sì jẹ́ kí n róhùn zàlà àǹkó lè máa rọ àhúṣàkọ́. Ẹni tó bá ti rí aburú lọ fún kò ní sórí ibú mọ́. Ẹni tó rí lójú àlá lòun wí o, àwọn sàájà náà táwọn wá rí lójú wọn bá dé lẹ́tọ́ wọn mú. Lóòótọ́ o, akànforí yìí ṣe àkàwé ni o, kò sọ pé o bá rábì lójú oorun kó mọ́ tẹ̀lé pé jẹ́ di lọ, ó ṣiṣẹ́ o. Èèyàn lè rábì lójú, àmọ́ káfí sọ pé kódà wípé ìlú wa náà là á bá ń sọ ní kéwú ni lẹ́sìn ni, kò síbì kankan tá a ti lè come across sí báàbù àwọn sàábì ànábì. Àdàbí lèèyàn jẹ́ ni, Màrìkàsí ló jẹ́ ni, Màlìkí ló jẹ́ ni, Àṣàrí ló jẹ́ ni, Tìjání ló jẹ́ ni, Kọ̀dìrí ló jẹ́ ni, alásàlátù ló jẹ́ ni, kò sínú ẹ̀sìn wa rárá láfíríkà. Àwọn tán fẹ́ dálẹ̀ wọ́n nífẹ̀ẹ́ ẹnu tí wọ́n tán fẹ́ ṣe, àwọn sàábì ànábì ni wọ́n fẹ́ fi pa. Ní àbá sì fẹ́ wọn bá sì kọ́ fẹ́ daṣẹ́ rẹ̀ lọ, Ọlọ́run bá kó gbàṣẹ́ wa o, kó má daṣẹ́ wa nù, kó sì sọ wa, kó kà wá sínú àwọn tí wọ́n tẹ̀lé àwọn sàábì ànábì. Àwọn tọ́lọ́run bá sọ pé walladhina taba'uhum bi ihsani radiyallahu anhum wa radu anhu. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته. جزاكم الله خيرا شيخنا وأحسن الله إليكم. أبي الله سبحانه وتعالى كبا شيء عليكم على فهم شيخ bí wọ́n ṣe ń bọ̀ látàwọn àbẹ̀ Allah subhanahu wa ta'ala tó bí sanwó lẹ́sàn láyé àti gbogbo àkìyàmà. Bí Allah subhanahu wa ta'ala tó má dùn àwọn náà ní dáadáa títí òkú pọ̀ ọlọ́run ọba tàbí púpọ̀ ọlọ́run ọba.